A fi máa fi wéra wọn.
Ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá Nation, Pẹ̀lú gbogbo àwọn clash tó ń wáyé láàrin PDP àti APC yẹn, kí la lè sọ?
Olóòtú.
Ọ̀rọ̀ tí Tinubu sọ, kí la lè sọ? Ọ̀rọ̀ táwọn fans Fúnkẹ́ Akíndélé sọ wípé ètí bàbá Tinubu sọ yẹn ò tẹ́ àwọn lọ́rùn, kí la lè sọ nípa ẹ̀? Ojú wo lẹ́yìn Yorùbá Nation fi rí i?
Wọ́n ní bọ́mọdé bá la, gẹ́gẹ́ bí òwe tán pa, wọ́n ní bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. Ní táwọn méjèèjì ń ṣe yẹn, wọ́n àti fíìmù ni.
Tinubu ẹ̀ máa sún fíìmù.
Àwọn àti ẹ̀ ní because kẹfọ́dọ́gbọ́n mọ búra yín pé deputy kan nǹkan kan aláwọ̀ fẹ́ dá dúró, àwọn fẹ́ dá dúró, àwọn ti gba Yorùbá Nation ti wá báyìí.
Ẹ ti gbà.
A ti gbà á nìyẹn.
Wọ́n mọ̀ gbọ́ kó mọ̀ sọ pé December ẹ̀ màmá declare Yorùbá.
Bẹ́ẹ̀ ni, July 1 ni wọ́n gbá return match kan, àwa náà gbá tiwa padà ní November 1, kọ́ sì mọ́ retí.
Ṣé ẹ sì wà lórí ẹ̀? Ṣé wájú
Pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ṣẹlẹ̀ yìí, ṣó yẹ kó tiẹ̀ tún lè kí bàbá èmi ló kàn yẹn kó tún lè máa sọ pé ọmọ kan kéré wájú àwọn káàtì ẹ̀ pé àwa o, àwa Yorùbá Nation wa ní afẹ́fà ẹbí. Fúnkẹ́ Akíndélé ọmọ Yorùbá ni.
Ẹ Yorùbá làwọn náà.
Ọmọ Ìkòròdú ni. Wọ́n lè sọ pé we are the leaders of tomorrow. Kí ló dé tí wọ́n lè step down fún àwọn tó jẹ́ bíi ọmọ kékeré káwọn lọ bọ̀, èyí tó ti kó sápò ara wọn, gbogbo Lagos State property tó ti wà lápò wọn tí wọ́n fẹ́ jẹ́ káàkiri rẹ̀ tú, lọ́ fi ń sọ pé Fúnkẹ́ Akíndélé kéré sáwọn.
Àmọ́ ṣé a lè sọ pé Fúnkẹ́ Akíndélé lè ní àṣírí irú àwọn Tinubu lọ́wọ́?
Ah, alẹ́ àwọn kàbá yìí, wọ́n jọ mọ́ra wọn ni, wọ́n jọ mọ́ra wọn tó fi lé mú bàbá rẹ̀ Bọ́lá Tinubu sọ pé òun lòun fa vice ilẹ̀ fún Buhari nígbà tó wọlé, pé èmi náà mú fa ilé ilẹ̀ fún ẹ, ìwọ náà mú èèyàn wá ní Buhari náà fi fa Shettima náà kalẹ̀ gẹ́gẹ́ bí vice president. Pẹ̀lú gbogbo tó tiẹ̀ ń ṣẹlẹ̀ yìí, tó ti yẹ kí bàbá yẹn mọ pariwo pé ẹnìkan ń bú àwọn, ẹnìkan kéré sáwọn, ọ̀n jẹ́yàn gbé ní ogúnjọ́, ó dín ogúnjọ́, 18/10/2022, àwọn Boko Haram, àwọn bandits, wọ́n sì tún ṣiṣẹ́ ní Lagos Ìbàdàn Expressway.
Àbẹ àgbọ̀ tọ́lá jẹ́ àwọn yẹn kó.
Wọ́n tún ṣiṣẹ́ Bẹ́ẹ̀ ni, wọ́n tún ṣiṣẹ́ ń bẹ̀ rárá tí wọ́n gbé former deputy University Ìbàdàn, wọ́n gbé wọn àtàwọn ọmọ Moshood Abiola méjì, wọ́n gbé wọn táwọn bandits dẹ̀ tún request fún ₦20 million kó tó lè fi àwọn ọmọ Moshood Abiola méjì sílẹ̀.
University of Ibadan. Ṣé wọ́n ti wá fi wọ́n lẹ̀?
Ah, ìròyìn ò tí gbé bóyá ti fi wọ́n lẹ̀ o. ₦20 million, àwọn tó wà nílé gan sọ pé ibo làwọn ti fẹ́ rí ₦20 million yìí? So gbogbo ọgbọ́n tí ọdẹ ń dá yìí náà, àwọn ara wọn náà sì máa padà àní Yorùbá Nation ló máa dúró.
Ẹ̀yin ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ pé ẹjọ́, ẹ fún àṣejù díẹ̀, ẹ fún mi ìṣẹ́jú díẹ̀ sí ẹ. Ayé bọ̀bọ̀ ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ọjọ́ sí, mo fẹ́ ká tẹ̀lé ká yanjú tí wá ń bínà kó tó di pé a gbé àwọn ará ta wọlé. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ gbáradì o, torí a máa ṣí ojú òpó lẹ̀. Ọ̀rọ̀ aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin Tinubu àti Fúnkẹ́, àbí kí n sọ pé ọ̀rọ̀ tí Tinubu sọ sí Fúnkẹ́ Akíndélé, torí pé ìròyìn ò tí ì gbé pé Fúnkẹ́ fèsì padà. Àwọn olólùfẹ́ Fúnkẹ́ ni wọ́n kàn ń gbarata, tó dẹ̀ jẹ́ pé inú ń bí wọn gidi gan ni. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe wà lórí ìlà, ẹ túbọ̀ máa bá wa ṣíà ẹ, ẹ pè àwọn èèyàn kó má di pé ìgbà tá a bá kúrò lórí ètò lẹ́nu ìgbà tẹ̀dẹ̀ wà ń bẹ̀, àwa náà fẹ́ dá sí o. Ẹ gbọ́, ṣé kò ń ṣe pé ẹ̀rù ń ba Tinubu pé Fúnkẹ́ Akíndélé bóyá ó láṣìírí Èkó lọ́wọ́?
Níbo ni Fúnkẹ́ Akíndélé ti bẹ̀rẹ̀ òṣèlú? Nígbà wo ló bẹ̀rẹ̀ òṣèlú? Àbí apá wo ló gbà wọ òṣèlú tí ó máa láṣìírí Èkó àbó máa láṣìírí bàbá Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́? Gbogbo àṣírí tó bá tiẹ̀ ní, ṣé àṣírí apànìyàn ni àbí àṣírí ajínigbé gbé? Àbí ìgbà wo ló wá bẹ̀rẹ̀ tó ń di EFCC, àbí ìgbà wo ló bẹ̀rẹ̀ tó ń dọlọ́pàá tó ń ṣàbẹ̀wò kiri nípa àwọn tó jí ni lówó? Gbogbo àṣírí tó bá ní lọ́wọ́, ó tẹ kó ti tẹ́ǹdẹ̀ jáde tó wá láṣìírí bàbá Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Bí wọ́n yẹn sọ lẹ́ẹ̀kan pé igi mú ó jìnnà sórí pátápátá tá a máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, tá a bá dẹ̀ sọ̀rọ̀ ipò tí òǹkálukú wọn ń díje, igi mú jìnnà sórí, torí bàbá Bọ́lá Ahmed Tinubu, ipò ààrẹ làwọn ń díje fún. Fúnkẹ́ Akíndélé, ipò deputy governor lòun díje fún.
Ṣùgbọ́n Tinubu wá ń try láti condemn Fúnkẹ́ àti Jandor fún Sanwó-Olú.
Àṣẹ bí iṣẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣe, iṣẹ́ tó yẹ kán ṣe ni.
Ok, iṣẹ́ tó ń ṣe yẹn normal.
Ó normal, òun ló ń díje fún president under APC. So state tó dẹ̀ wà tó jẹ́ Lagos State, kò dẹ̀ ní jẹ́ kí kó jẹ́ kí olóṣèlú mi kó gba ipò máwọn lọ́wọ́. So gbogbo nǹkan tí gbogbo tó bá máa gbà ní bàbá Bọ́lá Ahmed Tinubu náà gbọ́dọ̀ ṣe láti jẹ́ kí APC kí wọ́n retain Lagos State.
Ṣùgbọ́n láàrin àwọn olóṣèlú, Ṣé ọjọ́ orí matter ṣá?
Láàrin olóṣèlú?
Tabaníkà wò pé à, eléyìí kéré sí mi o, eléyìí kò tiẹ̀ yẹ kó kán sọ̀rọ̀ Fúnkẹ́ wájú mi o.
Ọjọ́ orí kò matter at all nínú ọ̀rọ̀ olóṣèlú.
Ǹjẹ́ tó bá tiẹ̀ wá ṣeé ṣe pé irú Fúnkẹ́ gan kápẹ́gbà rẹ̀ gan lọ́wọ́ á gbé ńkọ́?
Ẹ tó bá gbégbó ààrẹ, wọ́n máa mọ̀ pé ìbò ààrẹ ló gbé, wọ́n jọ máa ta lẹ́wọ̀ ipò ààrẹ, ṣùgbọ́n ipò tó gbé yẹn kì í ṣe ipò ààrẹ.
ní level
Ipò tó dẹ̀ gbé, ó dẹ̀ jìnnà sípò ààrẹ.
Àti ipò ààrẹ àti ipò igbákejì, ó lè ní gbogbo wọn, ó lè táwọn bá sọ pé Fúnkẹ́ Akíndélé kò láṣìírí àwọn lọ́wọ́, àwa Yorùbá Nation, àwa ní lọ. Gbogbo owó taxpayer money tí wọ́n nígbà yẹn, gbogbo taxpayer money, ṣèbí àpò bàbá yìí ló wà. Ẹni tí bàbá yìí bá ti fi sórí ipò.
Owó kí nìyẹn?
Taxpayer, owó orí, owó orí, owó orí tí wọ́n ń san, tó bá ti fi ṣèkan sílùú báyìí, kí gómìnà tí bàbá yìí fi sórí ipò kó tó kúrò, wọ́n rí kó àwọn sign contract yẹn, nǹkan yẹn padà sí abẹ́ wọn. 250 acres of land tó wà ní Ajah Junction on Lekki Road, tó yẹ pé àdìdí ṣe fún General Hospital lọ́nà àfẹ́ fi nǹkan yìí ṣe, tó wọ́n yẹn wọ́n ti ₦3.5 billion, Etí Ọ̀sà Local Government. Bàbá Tinubu yẹn, wọ́n sì zẹ̀, wọ́n dẹ̀ hand over ẹ̀ fún Dèjì àti Wálé Tinubu. Ṣé Fúnkẹ́ Akíndélé kò ní mọ gbogbo yẹn? Tí Fúnkẹ́ Akíndélé, tí àwọn yẹn bá padà sí gómìnà tó wọ́n ti ẹ̀ lè padà bẹ́ẹ̀, Yorùbá Nation ló ń lọ. Àzúmù kan tẹ̀ wá padà wá síbẹ̀, gbogbo àwọn àṣírí yìí làwọn yẹn máa ṣe kíni lọ́ máa fẹ́ tú jáde ní bàbá fi ń dúró yí pé Fúnkẹ́ Akíndélé, etí ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ létí àwọn irun létí wọn. So gbogbo àwọn property yìí, Yorùbá Nation, bí Fúnkẹ́ Akíndélé ò bá láṣìírí yín lọ, àwa Yorùbá Nation, àwa ń gbá research adẹ̀ní lọ́wọ́.
Ọjọ́ kan ní níbi 5 million march tẹ́ MC Olúọmọ ṣe.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Àwọn náà sọ̀rọ̀ tí ó jẹ mọ́rọ̀ Tinubu yìí níbẹ̀ wípé wọ́n ní àwa wí tán, wọ́n láwọn PDP lọ pé Fúnkẹ́ Akíndélé pé ẹ má tí ì pé àkókò díẹ̀. Ẹ kàn jẹ́ kí n fi nọ́mbà ta fún ẹ̀yin tó jẹ́ pé ẹ tí ì ní nọ́mbà yẹn so that ẹ lè fẹ́ hàdẹ̀, torí orí WhatsApp nìkan lẹ tí máa bá wa sọ̀rọ̀. Ẹ má pè wá lórí direct, WhatsApp call only òun la máa gbà. So tá a bá ti fún yín nọ́mbà yẹn, yín tẹ̀ nọ́mbà yẹn lọ́wọ́, ẹ máa save nọ́mbà yẹn sórí fóònù yín. Orí WhatsApp nìkan lẹ ti lè bá wa sọ̀rọ̀. Ẹni tó bá pè wá lórí direct, àní lè gbé o. WhatsApp call only, +233 578 482 980, +233 578 482 980. Ẹ má pe nọ́mbà yẹn direct o, ẹ má pe nọ́mbà yẹn direct. WhatsApp call only, +233 578 482 980. Now, MC Olúọmọ wá sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n la wí tán, wọ́n láwọn PDP, wọ́n ní wọ́n lọ pé Fúnkẹ́ Akíndélé. Wọ́n ní ṣé wọ́n rò pé tíátà làwọn fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ ni? Àyíbọ̀bọ̀, báwo lẹ ṣe lè describe ọ̀rọ̀ tí MC Olúọmọ sọ yẹn?
Nínú ọ̀rọ̀ mi tí mo sọ síwájú, mo sọ nínú ọ̀rọ̀ pé tí mo fi pòwe pé igi mú jìnnà sórí, kì í ṣe ìyẹn, kì í ṣe ti ọjọ́, kì í ṣe ti age, ipe àdé lè fi kú wọnú tá a bá ń sọ̀rọ̀ politics, ipe tá a bá ń sọ̀rọ̀ òṣèlú, ipe nínú òṣèlú pé ká máa sọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, ká máa sọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé, ó dàbí pé à ń sọ̀rọ̀ ọmọ tó ṣẹ̀ mú lọ jẹ́ ilé òsínmi, àwa fi ń wé ẹni tó ń ṣe masters lọ́wọ́. Bẹ́ẹ̀ lọ́rọ̀ méjèèjì ṣe rí.
Pé àpèjúwe tá a lè fi wé nìyẹn.
Bá a ṣe lè fi wé nìyẹn. Fúnkẹ́ Akíndélé tó ṣẹ̀ ń wọ òṣèlú nísìn, àbí tán mú wọ òṣèlú pé kó wá ṣe deputy governor ní abẹ́ ẹgbẹ́ PDP.
PDP.
Èmi ò mọ̀rú strategy tó fẹ́ pull àbí ọ̀nà tó fẹ́ pull, pé òun fẹ́ pull èrò lẹ́gbẹ̀ẹ́ APC ruling government ní Lagos State. So àwọn PDP, àwọn náà ń try apá wọn náà ni pé káwọn náà mú ẹni tó ní followers tó lérò, káwọn náà fi ṣe deputy governor. So èmi ò rí nǹkan kan tí Fúnkẹ́ Akíndélé lè ṣe tó lè fi pull APC down in Lagos State. Kò tiẹ̀ jọra wọn rárá.
Ok, lórí ọ̀rọ̀ tí Yorùbá Nation, níbo ni nǹkan dé dúró? Ṣé December káwọn yẹn ṣe máa retí náà?
Bẹ́ẹ̀ni.
November la wáyé o.
Kódà pabambarì yín tí ò ṣẹlẹ̀ rí, àwa ti break record.
Ẹ ti break record?
Bẹ́ẹ̀ni.
Record wo?
Bàbá wa olóyè Sunday Igboho, Igboho ṣàwó, bàbá dami doctorate, bàbá ti gba doctorate báyìí.
Ah, congratulations, ayé bọ̀bọ̀.
Ẹ bá ẹ kí wa, ẹ kí wa.
Ẹ ṣàlèkè, wọ́n ní Chief Sunday Igboho ti gba doctor.
Bẹ́ẹ̀ni, Buhari yín tó wà lórí ipò, bó ṣe lé tó ní ẹ̀fọ́ tó ní èékánná tó, tí ó bá gba doctorate, yóò rìnṣẹ́ lọ ni.
Ẹ̀yin bọ̀ wá ní Sunday Igboho ti gba ti.
Ọwọ́ amúbáwa nulẹ̀ ni, ọwọ́ amúbáwa níbi táwa wà ní. Bẹ́ẹ̀ ni, Professor Wọlé Ṣóyínká, Wọ́n ṣe ní fọ̀tọ́ lè kan náà tó wọ́n wá mú bá wọn lé.
Ok, ẹ kúrọ̀lẹ́.
Salama alaikum, Alhaji.
Wa aleykum salam, ẹ wà lórí ètò àbí?
Bẹ́ẹ̀ni bàbá, afẹ́dásétò náà ni bàbá.
Ó yẹ bá wa dá sí i.
Ah, iléeṣẹ́ yìí ò ní jóná, Alhaji. Lágbára Ọlọ́run ọba.
Àmín.
Ẹ máa rí tajé ṣe lágbára Ọlọ́run ọba.
Àmín sà. Àmín o.
Lágbára Ọlọ́run ọba.
Apá abúlé wáyé.
Orúkọ tèmi ni Comrade Ajani Àjàlá láti orílẹ̀-èdè Libya.
Comrade Ajani Àjàlá láti Libya.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ-
Mo kọ́kọ́ fẹ́ kí bàbá mi, Yorùbá Nation, Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation, no going back.
No going back ni.
No surrender. Bàbá, mo fẹ́ bá bàbá yìí sọ̀rọ̀. Bàbá
À ń gbọ́ yín.
wọn ìkejì wọn yẹn, kí lórúkọ wọn náà kílẹ̀?
Ayé bọ̀bọ̀, ayé gbẹ̀gbẹ̀.
Ọba tí lémi ló kàn.
Ẹ̀hẹ́, ayé bọ̀bọ̀, ìbéèrè tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ yín pé ìjẹ́gbéde Haúsá, ìjẹ́gbéde Yíbò?
Wọ́n bí yín.
Ẹ ló mọ̀ ń gbọ́ yín.
Mo bí léèrè ni o, ìjẹ́gbéde Haúsá, ìjẹ́gbéde Yíbò?
Èdè tẹ́ ẹ̀ sọ náà mo.
Ayé bọ̀bọ̀.
Èdè tẹ́ ẹ̀ sọ yẹn náà mo gbọ́.
Wọ́n lédè tí yín yẹn tẹ̀ ń sọ yẹn gangan làwọn gbọ́.
Èdè tèmi tẹ́ tí mò ń sọ òun lẹ gbọ́. Kí ló wá dé? Ẹ má jẹ́ ká joyè ọmọ àlè, ẹ má jẹ́ ká joyè ọmọ àlè.
Ọ̀nà wo lẹ fi ń jó
Wọ́n ń pa lọ́tún, wọ́n ń pa lọ́tún, wọ́n ń pa láàárọ̀, wọ́n ń pa lálẹ́ lóru. Still náà ẹ sì ń sọ pé wọ́n Nàìjíríà yìí, ẹ dẹ̀ ń sọ pé èdè tí mò ń sọ òun lẹ gbọ́. Kí ló wá dé tá a fẹ́ joyè ọmọ àlè? Ẹ má jẹ́ ká yọ ọmọ àlè, ẹ má jẹ́ ká joyè akótilétà. Kí ló dé? Kí lẹ rí gbà lọ́dọ̀ wo lóṣèlú ìgan apànà ayé bọ̀bọ̀? Kí ló dé? Ẹ fẹ́ kú torí Tinubu? Kí ló dé?
Hello bàbá.
Ẹ jẹ́ ká máa lọ́lọ́ wa nàyà yìí ti pọ̀ jù. Ayé bọ̀bọ̀.
Ayé bọ̀bọ̀ kọ́ ló mú yín lẹ̀.
Tí nǹkan yìí tó bá fi lè ṣẹlẹ̀, ọba tó jẹ tìlú dá, orúkọ ò ní parẹ́ o. Eléyìí tó dẹ̀ jẹ́ tìlú fi bàjẹ́, orúkọ ò ní parẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ayé bọ̀bọ̀, ẹ jẹ́ ká máa rántí àwọn ọmọ tuntun náà nígbà tó nílẹ̀ Yorùbá Nation bá dé pé ọmọ ayé bọ̀bọ̀ rèé, òun náà sọ nípa Yorùbá Nation. Ìgbà tá a bá gba Yorùbá Nation, ojú òní ká máa fi wọ̀n ọmọ yìí, ojú òní ká máa fi ọ̀wọ́n òbí yín.
Mi ò tí ì dáhùn béèrè yìí.
Yorùbá Nation ni o, kò sí nǹkan tó lè jẹ́.
Miss Ajani Àjàlá.
A máa gba ilé yìí. Tí wọ́n máa dogun ló máa dogun, tí wọ́n máa dìjà ló máa dìjà. Àwa gan múra yín sílẹ̀. À sọ fún yín pé ojú tiwa ó ti rókun, ó ti rọ́ṣà àti gba dẹ́sẹ̀tì wá sí Libya. Bẹ́ẹ̀ ni àjàmọ́ kan tó ṣẹlẹ̀ Libya. Ẹ tó bẹ́ẹ̀, àwa la máa fẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni àsìkò ẹ̀ la wà yìí, ojú ẹ̀ la wà yìí, ojú ẹ̀ la wà yìí. Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ bá tẹ̀lé olóṣèlú káàkiri, orúkọ yóò lè parẹ́. Yes, I'm telling you the truth now.
Ajani Àjàlá.
From Libya.
Mr. Ajani Àjàlá.
We are coming to you very soon. Ìpàdé ẹ̀ ló kù. Kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà mọ̀. Yorùbá Nation ni, kò sí nǹkan tó lè yí padà. Ayé Nàìjíríà máa bàjẹ́ ni àtàwọn tó ń tẹ̀lé wọn káàkiri Nàìjíríà. Ẹ̀ ní sórí ògbóyin papọ̀.
Ó dàbí pé a máa fòfin di ẹ̀yìn èèyàn díẹ̀ lórí ètò yìí o, àbí ká má gbà kọ́ lẹ́ni ni. Ṣe rí ìwọ tó bá ti fẹ́ ṣe pè, má wulẹ̀ pè wá. Àmọ́ ìwọ tó bá jẹ́ pé o ní àlàyé tó fẹ́ ṣe, ẹnìkan náà pè mí lánàá, mo tiẹ̀ ń sùn lọ́wọ́ ni, èmi tiẹ̀ rò pé mò ń lálàá ni màmá ìbá pè mí pé kí n bá wọn sọ fáyé bọ̀bọ̀ o, kán dẹ́ ìlẹ́yìn Yorùbá Nation o, kí n jẹ́ káyé bọ̀bọ̀ fi Yorùbá Nation lé àwọn lọ́wọ́. Mo ní ayé bọ̀bọ̀ kọ́ ló mú Yorùbá Nation dá. Ẹ jọ, ẹnikẹ́ni tó bá jẹ́ pé inú máa bí débi pé ẹ máa fi pè ránṣẹ́ sínú studio, ilẹ̀ mímọ́ ní bíbá yìí o. Ẹ jọ, ẹ lè disagree pẹ̀lú nǹkan tí ẹnìkan bá sọ, ṣùgbọ́n àfààyè èpè sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn á ní nǹkan tán Yorùbá Nation máa ń ṣe tó máa ń bí àwọn nínú ni pé èpè ti pọ̀ jù. Láì ṣe pé a lè correct ara wa o, láì ṣe pé a lè correct ara wa, àfààyè gbèpè ọ̀rọ̀ tó máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ lè disagree pẹ̀lú wa. Ẹ ló ẹ kúrọ̀ lẹ́.
Ẹ kúrò lẹ́ sà.
Ẹ ṣeun, ó kọ yín sà àti ibi tẹ́ ẹ ti pè wá.
Ayọ̀ láti US ni sà.
Mr. Ayọ̀ láti US. Ẹ jọ̀ọ́, mo lérò pé yóò gbé ìpè wá.
Ẹni? Ah, no, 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 no.
Ẹ ṣeun, mo tiẹ̀ voice nǹkan tiẹ̀ jọ tẹ̀ tó ẹ bá wa dá sí.
Ṣé Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ayé bọ̀bọ̀.
Àmọ́ wa pẹ̀lú bàbá.
Ẹ rí Tinubu tó sọ pé Fúnkẹ́ Akíndélé pé ká má fi wé kankan níwájú. Èdè Yorùbá nìyẹn. Àdìmọ̀dẹ̀ mọ̀ pé báyé bọ̀bọ̀ ṣe béèrè bó ṣe wà yẹn, wọ́n sì máa béèrè lọ́wọ́ náà pé ta ni bàbá ẹ̀ nílùú nígbà tó bá fẹ́ ṣe kan rere Nàìjíríà.
Ta ló máa béèrè sà?
Àwọn tó jẹ́ pé àwọn tó akótilétà yẹn náà ni, because báyìí ṣe wà báyìí, tẹ́ bá fẹ́ bó jẹ́ ìlú tẹ́ ti wá gan, tẹ́ bá jẹ́ pé ẹ mọ òótọ́, Tẹ̀dẹ̀ fẹ́ sọ̀tọ́ nílùú, àwọn tó jẹ́ pé ajẹgúdújẹra tó wà lóyìn, àwọn máa sọ̀rọ̀ pé ta ni bàbá ẹ̀ nílẹ̀ yìí? Èdè Yorùbá nìyẹn. Ṣe understand?
À ń gbọ́ yín sà.
Èló ni ọjọ́ Tinubu ńgbà tí Tinubu da senator Nàìjíríà?
Ẹ ṣeun.
Èló ni ọjọ́ Fúnkẹ́ Akíndélé today? At least Tinubu da senator Nàìjíríà less than 40 years. Fúnkẹ́ Akíndélé is 40 something years. Torí àwọn ará bíbà yìí, ìmọ̀ tara wọn nìkan náà mọ̀.
Thank you.
Bí Yorùbá dẹ̀ ṣe rí nìyẹn. Ṣe understand?
Bẹ́ẹ̀ ni.
And jẹ́ kí wọ́n tún padà sórí Yorùbá Nation. Mo mọ ọ̀rọ̀ tèmi máa ń yàtọ̀ sí everybody.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yín máa ń yàtọ̀.
Nǹkan tí èèyàn bá rí ńgbà míì, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gba Yorùbá Nation, ìjà àárín Yorùbá gan fúnra ẹ̀gún ni. Níbi tí Yorùbá dé dúró lè ní, ọmọ Ondo State ò lè fọmọ Ìjẹ̀bú. Ẹ ti gbọ́ rí?
Ah, ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ tó rè o.
Òótọ́ ni bàbá sọ.
Ọmọ Ondo State ò lè fọmọ Ìjẹ̀bú, ọmọ Èkó ń bẹ̀yẹn ò lè fọmọ Ògùn State, ọmọ Èkìtì ò lè fọmọ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni bàbá.
Láàrin Yorùbá, àbí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n fi ọmọ ní Ọ̀ṣun State ńbẹ̀ yẹn, wọ́n fi ọmọ Òṣogbo, wọ́n fi ṣe VC ní University of Ife. Ṣé ẹ mọ kan tó jùmọ̀ yẹn rí ṣá?
Bẹ́ẹ̀ ni sà.
Tán lọ gbẹ́bọ síbẹ̀.
Tán lọ gbẹ́bọ síta tán jáde, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Láàrin, ṣé ẹ̀rọ mi yé yín? Ṣé rí, mo fẹ́ jẹ́ ká ní Yorùbá tá a dẹ̀ wá ẹ́, tá a bá wo gbogbo, a ní six state ní Yorùbá. Nínú six state tá a dẹ̀ ní Yorùbá, ọmọ Asakọ́ ni gómìnà wa ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọmọ Yorùbá ni o. Nígbà tí governor state bá ti ń fi governor state ń travel láti state ẹ̀ lọ Abuja ní every month more than 25 times àbí 45 times in a month, láti gbé private jet from your state lọ Abuja ń bẹ̀ yẹn, from let's say Ondo State to Abuja, ó máa cost wọn not less than ₦20 million to from Ondo State to Abuja pẹ̀lú private jet, and these people will go 45 times in a month.
Tó.
Ẹ̀ẹ́dẹ̀ rí salary òṣìṣẹ́ san, ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ kíá nípa ẹ̀ẹ́dẹ̀ ṣe hospital, owó ìkọ́ hospital kọ̀ọ̀kan sílùú kọ̀ọ̀kan. Ṣe rí àwa tá à ń gbogbo àwa tá à ń pariwo yìí, ẹ má jẹ́ ká tanra wa. Nǹkan tá a need right now ni pé eléyìí tí Tinubu ṣe lẹ́kọ̀ọ́ ti tó. Ṣé ẹ rògbọ́n mi?
Yes.
Ní gbogbo Yorùbá bó ṣe wà yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, wọ́n ń pariwo bí Abiola, MKO Abiola, pé ẹ Yorùbá, Yorùbá, ẹ mọ́ṣọ̀tẹ̀, ẹ ọmọ Yorùbá ní ká dúró tì kíní kan kíní kan. Ebó orúkọ MKO Abiola náà fi ń campaign náà fi gba ìjọba tán gbàdá nìyí. Ṣèbọn MKO Abiola yẹn, ṣèbó young ti Tinubu, ẹ̀ ṣe gbárùkù tì í. Ṣèbí Kọ́lá Abiola gbà kó tí ìdìbò ẹ̀ ṣe gbá kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ fi Yorùbá ronú. Kọ́lá Abiola sì young ti Tinubu náà, ó sì lọ́pọlọ ti Tinubu náà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ṣe gbárùkù tí Kọ́lá Abíọ́lá, kẹ́ ẹ tiẹ̀ forúkọ bàbá ẹ̀ kẹ́ ẹ fi dé gbé lórí ipò. Ìborúkọ bàbá ẹ̀ lè fi ń campaign pé June 12, June 12 lè fi ń tàn wọ́n ara Nàìjíríà jẹ. So ẹ sà, gbogbo àwa tá a jẹ́ Yorùbá, gbogbo àwa tá a jẹ́ Nàìjíríà, ẹ don't care about Yorùbá wà ní whatever tẹ́ bá fẹ́ sọ o. Ẹ jẹ́ kí a mọ ibi àwọn tá a bá fẹ́ dìbò fún 2023. Ẹ jẹ́ ká múra dáadáa. Ìwọ tó bá wà ní Libya tó ń wá Yorùbá Nation, Amẹ́ríkà ni mo wà bó ṣe wà yìí. Bí Nàìjà bá bí gbogbo kan ṣe, dollar is like naira 900 plus today now. Ó yẹ kí inú mi máa dùn ní now, because mi ò lẹ́bí, mi ò Nàìjíríà now, but I see have a people tó jẹ́ pé èèyàn ṣì ń pè Nàìjíríà. Ẹ jẹ́ ká mú èèyàn gidi sí orí ipò ní 2023. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ.
Ẹ jọ sà. Ẹ sà.
Yes sir.
Ọ̀rọ̀ kan tí ẹ sọ tó yà mí lẹ́nu, tó jẹ́ pé kò tiẹ̀ jẹ́ mọ nǹkan tí mo fẹ́ sọ, ni pé èmi ló kàn mo rí pé ẹ condemn Tinubu lápá tiẹ̀ pé kó lọ jókòó jẹ́jẹ́. Yorùbá Nation náà rèé, mo rí pé ẹ tó sọ fáwọn náà pé ẹ fi gbogbo ara gba ti Yorùbá Nation náà. Ọ̀nà wo lẹ́rù pé ó lè jẹ́ solution gbà yẹn lórí ọ̀rọ̀ Nàìjíríà?
Ẹ sà, solution tó jẹ́ pé a wà yìí, ẹ jẹ́ ká wá ṣe rí, ẹ jẹ́ kí n sọ example kan fún yín. Ṣe rí, ngbà kan lamẹ́ríkà ń bí báyìí, tẹ́ bá dá Amẹ́ríkà ń báyìí, rí ibì kan tó jẹ́ pé àwọn máa kátà, àwọn black people wọn dó sọ́mọ́, òyìnbó ò ní jẹ́ kán wọ bẹ̀, òyìnbó ò ní jẹ́ kán wọ bẹ̀. Bọ̀ ńgbà tó tó state tó jẹ́ pé Ọlọ́run fẹ́ gbàrin wọn kọjá, today they are living and dying together today, everything wà okay. Bó ṣe yẹ ká ṣe ṣe ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Ẹ jẹ́ káwa tó jẹ́ pé àjọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká fi èèyàn gidi tọ́pọ̀lọ ẹ̀ pé, ẹ jẹ́ ká fi sórí ipò Nàìjíríà. We don't need a president in Nigeria. Nǹkan tá a ní South West, tá a bá ti yan olórí gidi sí South West governor, Ó tó bá tó jó lórí gidi, a ò nídìí láti sọ pé a kíá nípa federal government. Owó wà ní gbogbo state tó wà ní South West. Mismanagement ní gbogbo gómìnà tó wà ń bẹ̀ ń ṣe káàkiri. Nígbà tẹ́ bá ti ń lo over ₦1 billion, tẹ́ ti fi ń travel káàkiri lọ Àbújá, tẹ́ fi ń gbé private jet káàkiri láàrin oṣù kan, ₦1 billion kọ́ hospital sí, ó kọ́ hospital sí state kan náà, ó sí local government kan náà, ẹ̀ dẹ̀ rí salary san. Ah, okay, now ẹ ká tún jòkó, ká tún bẹ, ẹ tún sọ pé ká tún máa ẹ wá Yorùbá Nation. Ìjẹ́ sàárín Yorùbá yẹn tiẹ̀ gún ná?
But sir, Sir, ibi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀nà wo lẹ wá rò pé, mo rí pé Yorùbá Nation ẹ̀ gbà fún ẹ̀ẹ́dẹ̀gbà fẹ́mi ló kàn, táwa ni ó lè ṣe, àbí ọ̀nà wo ni wọ́n lè gbà ṣe tẹ́yìn fojú rò ni mo sọ.
Láàrin wa gún Yorùbá. Ẹ sà, ok, ṣe rí yàmọ̀ pé olóṣèlú ti fi nǹkan méjì sáàrin wa. Wọ́n fi religion, ẹ̀sìn àti ẹ̀yà, wọ́n ti dà á sáàrin wa pé ká máa bá yí, kò jẹ́ ká ronú. Ẹ̀sìn àti ẹ̀yà wọ́n fi sáàrin wa, kò jẹ́ ká ronú Nàìjíríà. Bàbá rẹ nìkan tó jẹ́ pé ó jọmọ Ìgbò, tó bá fẹ́ contest election, sọ pé ọmọ Ìgbò, mi ò lè ṣe ọmọ àlè, kí ṣe ọmọ Yorùbá kí lọ dìbò fọmọ Ìgbò. Bẹ́ẹ̀ ọmọ Ìgbò create iṣẹ́ sí state náà, tó jẹ́ pé ẹ lọ ṣiṣẹ́ bẹ̀ náà, ọmọ Yorùbá ṣiṣẹ́ bẹ̀. Ọmọ Haúsá create iṣẹ́ sí state tó jẹ́ pé ó ṣiṣẹ́ ń bẹ̀, tó jẹ́ pé Yorùbá gbogbo àlà lọ ṣiṣẹ́ ń bẹ̀ náà. Ẹ jẹ́ ká gbé ẹ̀yà àti ẹ̀sìn, maybe you are Muslim or Christian, ẹ jẹ́ ká kọ́kọ́ kó gbogbo ẹ̀ sọnù kúrò ní ọ̀rọ̀ wa náà. Ẹ jẹ́ ká face reality tó ń ṣẹlẹ̀ nílùú yìí pé níbo ni way forward wa. Nǹkan táwọn olóṣèlú dà sáré wa nìta dẹ̀ ń bá yí nìyẹn ni ò jẹ́ ká ronú o.
Ibo wà ní way forward, sir?
2023, ẹ̀sà 2023, ẹ jẹ́ ká wá ẹni tọ́pọ̀lọ̀ ẹ̀ pé ẹ jẹ́ ká jòkó. To me, àti ẹ̀ Tinubu bó ṣe wà yẹn is off the line. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe bó ṣe kó off the line, kò sí kò lè ṣe president.
Ta wá Ta lọ́pọlọ ẹ̀ wá pé tẹ̀yìn rò, sà?
Ẹ̀sà àti ìrẹ́ àwọn youth ń bẹ̀ náà, ṣèbí Kọ́lá Abíọ́lá wà ń bẹ̀, ṣèbí Ṣòwòrẹ́ wà ń bẹ̀.
Kọ́lá Abíọ́lá kẹ Wọn àwọn èèyàn tiẹ̀ dákọ̀ Kọ́lá Abíọ́lá ní gbogbo tó tiẹ̀ wà ńlẹ̀ yìí.
Ṣèbí Peter Obi. But ẹ lè lo orúkọ bàbá ẹ̀ kẹ́ mọ́
Ó tiẹ̀ gbérí. Ó dàbí pé òun kò tiẹ̀ sí lára àwọn.
Wọ́n sí lára àwọn aspirant báyìí.
Wọ́n lè lo orúkọ bàbá, ṣé wọ́n lè lo orúkọ bàbá ẹ̀ láti máa fi campaign, àbí?
Bẹ́ẹ̀ ni wọ́n ń lò, bẹ́ẹ̀ ni wọ́n ń lò.
Máàlì tó jáde, ẹlẹ́ẹ̀ tó jáde láti Ìbàdàn kó tó jáde from SDP nǹkan kò yọ̀ǹgì ìbáwọn yẹn ṣiṣẹ́ owó wọn ni.
Ó yọ̀ǹgì wọn lórúkọ náà ni, orúkọ làwọn ń wò.
Ẹ̀ka tó bá ṣe ọdún bí Tinubu ṣe wà yẹn, ní tèmi tèmi o, ní tèmi tèmi o, èmi àti lémi o, mi ò lè ever go to the Tinubu side láti sọ pé kán dìbò fún un.
Náà.
Never. Mi ò lè sọ pé kán dìbò ọ̀tá mi, mi ò lè sọ pé ọ̀tá mi dìbò fún Tinubu.
Àmọ́ báwo wá ní ti December tí ẹ Yorùbá Nation ní pé torí àwọn Yorùbá Nation láwọn ò dúró, wọn ní ṣẹ̀ṣẹ̀ ń lọ ni o.
Ẹ̀ka má dá àwọn yẹn lóhùn, kò síbi tán lọ Nàìjíríà wọ́n Nàìjíríà o. Ìbọn sọ bẹ́ẹ̀ lọ́sùn State, ìbọn dìbò Ọ̀ṣun, ṣèbọn sọ bẹ́ẹ̀ lẹ́kìtì, ìbọn dìbò Èkìtì. Ẹ má jẹ́ àtàrà wa.
Ó dà.
Most of people tó ń pa Yorùbá Nation ṣe gbogbo wọn ò sí Nàìjíríà. Ẹ wà ní Libya, ẹ wà ní Ghana, ẹ wà ní Germany, ẹ ní ń pa Yorùbá Nation.
Ok, ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ wa o, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́yìn.
Quadri Hamzat ó ti dórí afẹ́fẹ́.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, ẹ má wulẹ̀ pè wá lórí direct call, mo máa ń sọ fún yín o, WhatsApp call only, ẹ má pè wá lórí direct call.
Olóòtú, kí n fi kún ọ̀rọ̀ tí kí n fi ṣàlàyé díẹ̀ bí ọ̀rọ̀ tí bàbá Dìkọ́lá sọ tọ́ni àkí ń fẹ́ra wa, à ń fẹ́ra wa o.
Ẹ ń fẹ́ra yín.
Bẹ́ẹ̀ ni, state kọ̀ọ̀kan kálukú ń fẹ́ra wọn. Ṣé ọmọ Ìbàdàn ní mò ń wọ ọmọ Ìbàdàn káàkiri ni? So ìfẹ́ wà láàrin wa. Wá bá gba Yorùbá Nation, ìyà tó ń jẹ wá kò ní máa jẹ wá mọ́. Gbogbo àwọn èmi ní ká lọ dìbò fún kinní kan Kọ́lá, kinní kan káwé nìkan ní SDP, káwé nìkan kinní kan, they are all the same feather. Olè kan náà jọ ní gbogbo wọn, olè kan náà jọ ní gbogbo wọn. Bàbá ní a pè Tinubu, a pè Àtíkù kó wá bá wa ṣe. Kò sí tàtíkù fẹ́ ṣe. Àtíkù tó gbé owó lọ sí Dubai, tó fi lọ, tí wọ́n lọ dá company lẹ̀ sí Dubai, tó ń dẹ̀ sọ pé wọ́n gbọ́dọ̀ gbọ́ ọmọ Nàìjíríà síbẹ̀, ṣé yẹn lásọ pé a fẹ́ dìbò fún ẹ? Tàbá ní ká mú Sowore gẹ́gẹ́ bí Dìkọ́lá ṣe sọ pé activist lòun, àìmọye àwọn activist tó ti gbé gbà dìbò tá a dẹ̀ gbé wọn wọlé, wọn rí kankan ṣe sí. Tó bá ti wà láàrin wọn, wọ́n ti jọ dì kankan náà.
Ok, ẹja ilẹ̀ tó wà lójú òpó ẹ ló, ẹ kúrọ̀ lẹ́sà àbí alẹ́ ní àbáàrọ̀?
Ẹ kúrò lẹ, ẹ kalẹ́.
Ẹ ṣeun, ó kọ yín àti ìjà tí ń pè wá.
Ọ̀túnba Káyọ̀dé láti Israel.
Ọ̀túnba Káyọ̀dé láti Israel.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ yẹn ti fẹ́ tiẹ̀ dàrú báyẹn, bá wa dá sí sà.
Ah, ibi tí mo ti kọ́ fẹ́ bẹ̀rẹ̀, uncle tó pè láti Amẹ́ríkà yẹn. Ó dàbí pé ti pẹ́ táwọn ti wà lamẹ́ríkà díẹ̀. Ṣé wọ́n sọ yẹn pé àkínfẹ́ra, ó pé àkínfẹ́ra, that was olden days. Ayé àtijọ́ nìyẹn, wọ́n á pé ọmọ Ondo State má fẹ́ jẹ̀bú, ọmọ ibìkan má fẹ́ bìkan. Ayé àtijọ́ nìyẹn. Gbogbo tradition yẹn ti kọjá. Gbogbo wa sì àti fẹ́ra wa, àti wọnú ara wa. Èmi ń sìn, mo wá láti Ondo State, mo fẹ́ ọmọ Ìjẹ̀bú. Ṣé ń gbọ́ mi ń sìn?
Bẹ́ẹ̀ ni sà.
Mo wá láti Ondo State, mo fẹ́ ọmọ Ìjẹ̀bú. So ìyẹn kò sí yẹn mọ́. Ayé àtijọ́, ìgbà táwọn màmá yẹn sọ ní olden days làwọn ń sọ yẹn. So ká wá padà sọ̀rọ̀ àwọn olóṣèlú wa. Ṣe rí bàbá Tinubu, bàbá Tinubu wọ́n ti dàgbà. Let's say the reality. Bàbá Tinubu, tẹ́yìn náà bá rí wọn tó máa sọ̀rọ̀, tó bá make speech, everything, ẹ máa rí gbogbo everything yẹn ní, ẹ máa rí gbogbo everything yẹn lára wọn. Kò sí ìgbà tí bàbá fẹ́ ṣe nínú ìjọba yẹn, wọ́n máa tá ẹ̀wọ̀ bàbá sẹ́yìn ni. Àwọn majority yẹn ló ní, àwọn ní senate, àwọn ló wà ní senate, àwọn ló wà ní House of Rep. Àṣẹ tó bá parí tí wọ́n bá gbà fún wọn, wọ́n á impeach bàbá yìí. Bàbá kò sí ìrọ́kọ àárín àwọn mọ́là ni wọ́n máa wà. Ṣé ó ti yẹ yín sìn?
Ó yé wa.
Ayé bọ̀bọ̀ ṣe wà yẹn, àárín àwọn Fúlàní yẹn náà máa wà. Ayé bọ̀bọ̀ bó ṣe wà yẹn, kò ní àwọn náà suffer. Kò sí àwọn tó wà ní Áfíríkà yẹn, tó àwọn Nàìjíríà tó wà ní Áfíríkà yẹn náà tí wọ́n suffer, kò easy.
Ayé bọ̀bọ̀ máa lò lọ, ayé bọ̀bọ̀ ló lọ́n ti wọn.
Owó wo ni owó tó bá, owó wo ni ẹ gbàgbé, owó wo ni ò náwó lọ́wọ́? Kò náwó lọ́wọ́, kò ní máa support ayé bọ̀bọ̀ ò náwó lọ́wọ́. Kò náwó lọ́wọ́. Jẹ́rí àwọn èèyàn, people are suffering. Let's say the reality, people are suffering. Àmọ́ nǹkan tá à ń rí lórí àwọn èèyàn. Ṣẹ́rí lórí Yorùbá nation, right? Yorùbá nation, Ọlọ́run nìkan ló lè gba Yorùbá nation fún wa. Do you understand? I believe in Yorùbá nation, I believe in Yorùbá nation, but ní orí election tó fẹ́ ṣe yìí, ó ti late pé wọ́n ṣe wá choose everything. Atiku right off, Tinubu right off. The only person tá a lè máa sọ pé a tún wojú ẹ̀ nínú àwọn tó tún wà mí aspirant tó wà mí pé ẹ má yẹ ká ṣe ti ẹlẹ́yàmẹ̀yà, ẹ jẹ́ kí Òbí náà lọ síbẹ̀. Àwọn tó bá wà bẹ̀ kọ́ jẹ́ kí Òbí náà débẹ̀. Igbo ni, South East ni, àwọn South West ti ṣe, South South ti ṣe. Ẹ̀dẹ̀ ní ẹ̀yin náà, ẹ̀yin Yorùbá náà ní máa sọ pé pínrẹ ká láre, pínrẹ láre ni nǹkan tá à ń fẹ́. Wọ́n pé àwọn mọ́là yẹn pé wọ́n gbọ́ àwọn jẹ́ bọ́ǹtò rú, wọ́n àwọn fẹ́ máa rú. But now sì ó ti bọ́ sí ọ̀dọ̀ tiwa sí Yorùbá. Ọbásanjọ́ ti ṣe, South South ti ṣe, aláwọ̀ àwọn people yìí náà ó ṣe ìyẹn, àwọn South East, ẹ jẹ́ káwọn náà ṣe, ẹ káwọn náà ṣe. Àwọn North sí ní North náà sí, North East nìkan ni ò tí ì ṣe níbi tí Àtìkù ti wá, òun nìkan náà ni ò tí ì ṣe lọ́dọ̀ tiwọn náà níjọba yẹn tó ti yẹ é sìn. Bọ̀dá bá dúró pé àfọwọ́ ojú kòkòrò wa ti pọ̀ jù. Nǹkan tí bàbá Adébánjọ sọ ẹ, mo support bàbá yẹn o, ń pé lóòótọ́ àwọn Ìgbò yẹn ló kàn wọ́n tí ì ṣe. Ṣé tá a bá lè ka Ọjọ́ àwọn, tá a bá lè ka ọ̀kánjú àwa yẹn, tá a bá lè mú ọ̀kánjú àwa kúrò lórí kíní yẹn, ẹ̀rí pé gbogbo nǹkan máa wà easier fún wa ní Nàìjíríà yẹn.
WhatsApp call only.
But ojú kòkòrò ti wa, èmi mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe. Bàtí ẹ bá dẹ̀ dé bẹ́ẹ̀ sí, ẹ máa kó owó yẹn, máa kó sápò yín. Ẹ wo nǹkan tí àwọn bẹ̀tà ń jẹ ní Lagos State now. Ẹlẹ́nìkan rule Lagos State for almost 20 something years, ẹnìkan ṣo, it's not easy. Gbogbo owó revenue Èkó, alpha beta, ọ̀dà alpha beta ló ń lọ. Tí Sanwó-Olú bá ń lọ, tí Sanwó-Olú bá máa kó mẹ́kọ́ tó kó mẹ́rin àti sign contract yẹn lẹ̀ fún another governor tó pọ̀ mẹ́rin á máa bẹ̀, alpha beta náà ló máa run ẹ̀. No, Èkó is not for one person show. Ẹ owó yẹn lọ sápò ẹnìkan, lọ sápò ẹnìkan, it's not done. See, people are suffering. I will not say more than that. Kọ́nà ipò wọn yọ ni.
Ẹ ṣé gan ni sà.
Thank you.
Ẹ ṣé gan ni sà.
Láwàdà mo fọwọ́ sí. Ẹ̀yà tètè ká máa gbọ́. Ètò ti bẹ̀rẹ̀ o. QH alóyin lò. Ó yá do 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 re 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 mi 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 re mi re do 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 re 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 mi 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 re mi re do.
Ẹ ló ẹ kúrò lẹ́sà o.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa yí rédíò yín lẹ́sà.
Ẹ rọra o, ẹ pẹ̀lẹ́ èèyàn mi, ṣe dáadáa ní o.
Ọ̀rẹ́ ayé bọ̀bọ̀.
Ó ti wà pẹ̀lú yín.
Ọmọ ilé ayé bọ̀bọ̀ tèmi nìkan ayé lè bó ń jẹ kú.
Bàbá
Ṣé gbogbo ẹ̀ ń gbára ayé bọ̀bọ̀?
Adúpẹ́ bàbá.
O ò ní ṣìṣe o, ò ní ṣéjì o.
Àmì bàbá wa ló kàn.
Bó bá ṣe ń
Ah, bàbá yóò gbọdọ̀ kúrò lórí ìlà o, torí ọ̀rẹ́ ayé bọ̀bọ̀ rè o, the only person tó jẹ́ standby ọ̀rẹ́ ayé bọ̀bọ̀ rè o.
Bàbá kú o,
Já wọn sí. Àní. Rẹ́ wọn sí. Rẹ́ wọn sí.
Ok, wọ́n ti padà. Hello sir.
Yes.
Hello.
À ń gbọ́ yín sà.
Àti ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́n. Mo ní pé ìwà ayé bọ̀bọ̀, bó bá ṣe ń náwó òkè wàá máa rí pa ó.
Àmín bàbá.
Bẹ̀tọ̀ Ọlọ́run ní jẹ́ kó jábọ́ lé ẹ lórí.
Àmín bàbá.
So ṣé rí ẹ, nǹkan tẹ̀mí kan mọ̀ ni pé tẹ bá wo àárín àwa Yorùbá gan tá à ń pariwo Yorùbá nation, Yorùbá nation, àwọn tó ń jẹ́ olórí wa, tó ń jẹ́ bàbá wa, bọ́n ṣe ń dàrú òun náà ń dà pọ̀, bọ́n ṣe ń dàrú.
Ok bàbá.
Tẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ látijọ́ sọ.
Ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re náà fẹ́ sọ.
Kán tiẹ̀ tó lọ sọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re, Òbí tán ní àdìbò fún ṣọ́ọ̀tì gbà pé ọmọ Yíbò ni Jonathan náà, ọmọ Yíbò ni.
Bàbá.
Ah, wọ́n sì wà ń bẹ̀.
Hello.
À ń gbọ́ yín sà.
Hello.
Hello sà, ń gbọ́ yín.
So tẹ bá wò ó, ẹ rí i pé títí di àárọ̀ yìí, bí bàbá Fásọ̀rántì tó bá sọ nǹkan, tó bá dijọ́ kejì á yí. Tí bàbá Adébánjọ tó bá sọ̀rọ̀, á dúró sórí. Kẹ́rí ẹni tó sọ pé ọ̀rọ̀ wa ò kò nínú Yorùbá, ó tọ́nà sọ. Kẹ́rí nǹkan tẹ́mi kàn rí tá a lè ṣe òun ní pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ìtìsídà èmi fẹ́ challenge bàbá Akíntóyè àtàwọn Sunday Ìgbòho. Ìtìsídà kọ́ declare nísìnyí, tóbìnrin bá lọ sí tọkọ àtìyàwó tó bá wà ní ṣọ́ọ̀ṣì tí wọ́n fẹ́ ṣègbéyàwó, pásítọ̀ á sọ pé ẹni tí gbéyàwó yóò bá dùn mọ́ kó jáde kó sọ̀rọ̀ ọ̀ kó dákẹ́ forever. Tí àwọn Oòduà tí yànnà fáwọn àmì tí àwọn Oòduà àtàwọn Yorùbá nation, Oòduà nation tọ́nà fẹ́ declare, ìtìsídà kan come out kan declare nísìnyí ká mọ bí tá à ń lọ, because ó fẹ́ dàbí ẹni pé irọ́ ni gbogbo wọn pa fún wa. Tinubu dẹ̀ rí opportunity àti dárí everybody rú. Ó ti dárí Yorùbá nation rú sí, ó ti pín Yorùbá nation sí ọ̀nà mẹ́rin, sí ọ̀nà mẹ́ta. Ó ti dárí Afẹ́nifẹ́re rú sí, ó ti pín sọ́nà méjì. Àmọ́ bí tá à ń lọ, àmọ́ bí tí a ti ń bọ̀. So jẹ́rí ọ̀rọ̀ tèmi ò ní pé ìtìsí dà ká ṣe Yorùbá nation yìí, ká declare or ká dìbò fún Tinubu, because nínú gbogbo àwọn presidential gbogbo àwọn president ẹ́
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Mo lọ́rọ̀ tí ń bọ̀rọ̀ bọ̀ báyìí o. Mo rí pé Yorùbá nation lẹ́yìn náà tẹ́lẹ̀.
Ẹ bẹ́tẹ̀ àwọn Yorùbá nation bọ́n ṣe ń lọ ẹ̀yìn náà lọ wájú, irọ́ náà pa wá sí ọ̀ declare. Tó bá máa declare, kàn jáde kàn declare pé ní àwọn lọ. Bàbá Akíntóyè ló á declare lónìí, á ní Gbòho ló máa ṣe lọ́la, á ní kíní kan ló ṣẹ́rí. Ọ̀rọ̀ yẹn ó dàbí ẹni pé níṣe ni téèyàn bá ju akàn, tó bá ju akàn sínú omi gbóná tí ò gbó, ṣe mọ̀ pé akàn á máa fẹ́ jáde? Nígbà tó bá dẹ̀ tún kó tí akàn bá jì lágbára, á ṣí ìdérí orí ẹ̀ kúrò ń bẹ̀. So to me, it is good kí àwọn Yorùbá nation yìí wọ́n lọ straight forward, wọ́n declare, because gbogbo nǹkan tá a ní sìn, gbogbo nǹkan tá a ní kò ju oṣù 1 sí oṣù 1 àbọ̀ lọ. Ìgbà wo náà tó fẹ́ jáde? Ìgbà wo náà tó fẹ́ declare? Ìgbà wo la fẹ́ tó mọ ibi tá a lọ? Nǹkan tí mò ń sọ, nǹkan tẹ̀mí ń bọ́rọ̀ bọ̀ nìyẹn.
Bàbá.
Kí wọ́n padà sórí Ayébọ̀bọ̀. Ayébọ̀bọ̀ rẹ̀ mi àtàtà.
Bàbá mi sà.
Ayébọ̀bọ̀ o.
Bàbá o.
Ayébọ̀bọ̀.
Bàbá wa pẹ̀lú.
Lọ́dún Ọlọ́run fẹ́ jẹ́ kó bá mi ṣe ìkọ̀kọ̀, àwọn ọ̀tá mi pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Bá mi ṣe ìpè kan fáwọn ọ̀tá mi.
Ah. Daddy, àwa èmi ló kà kì í ṣe pé sà.
Mi ò pè kọ́ ọ̀kan tí ẹ sọ̀rọ̀ kọ́ fáwọn ọ̀tá mi kan yín ọ̀tá mi ò bóyá wọn ní kúrẹ́ ní.
Ọlọ́run á bá wọn wí sà, Ọlọ́run á bá wọn wí.
Ayébọ̀bọ̀ tètè kí ló tó tiẹ̀.
Ọlọ́run á bá wọn wí.
Daddy.
Àwọn ọ̀tá Ọlọ́run á bá wọn wí.
Hello sir.
Yóò mọ pé wọ́n gbọ́ngàn ní ọ̀tá mi.
Ẹ Ọlọ́run á bá mi wí.
Ayébọ̀bọ̀, ìwọ gbọ́ngàn lọ̀tá mi o.
Daddy, hello, hello sir, hello sir.
Hello.
Ẹ jọ, ọ̀rọ̀ kan tí nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sà.
Yes sir.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń sọ pé Yorùbá Nation ò declare, Yorùbá Nation ò declare, Tinubu máa wọlé mọ́ yín lọ́wọ́. Àmọ́ gbólóhùn kan náà ni wọ́n ń tẹnu mọ́. Gbólóhùn tí wọ́n wá ń tẹnu mọ́ yìí, lójú tèmi mo rí i pé November la wà yìí, wọ́n ní pin pin pin, wọ́n ní December kà mọ́ retí declaration. So bóyá oníkálukú á.
Wọ́n ti ń sọ̀rọ̀ yìí ti pẹ́ sà. Wọ́n ti ń sọ̀rọ̀ yìí ti pẹ́, àbí kò yẹ yín sà?
Ó yé mi, bàbá.
Ẹ bẹ ọdún mélòó ṣe lẹ́yìn ọ̀fẹ́ fi pilẹ̀ ṣe wèrè? Ọdún mélòó lẹ́yìn tó fẹ́ bugi jẹ́?
Ẹ Portable, ọ̀rọ̀ kọ́ ẹ o.
Ẹ̀rọ náà.
Ẹ jẹ́ kí bàbá gúnlẹ̀.
Ó dáa sà, ọ̀rọ̀ yìí ti yé mi.
Ókè, ẹ ṣeun gan.
Ẹ ṣé, daddy.
Ẹ máa bẹ́tò.
Ẹ ṣeun.
Bẹ̀rẹ̀ nìyẹn. Tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ọ̀kín lọ́ba ẹyẹ, kìnìún lọ́ba ẹranko. Ẹ̀yà tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀ àmì jìgìjìgì tó bá dórí afẹ́fẹ́. Ẹ̀yà tètè.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́sà.
Hello, Alhaji Hamzat.
Ẹ kúrọ̀ lẹ́sà o.
Ẹ rọra sà, ẹ wò ó. Mo like program yín gan-an, gbogbo ìgbà ni mo dẹ̀ máa ń wo program yín because mo like bẹ́ẹ̀ sí máa analyse lórí ètò yín gan, wàláì ó make sense gan.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni.
Wàláì.
Ẹ bá wa dá sí nǹkan tó wà lẹ́sà.
Ẹ ṣeun sà.
Ẹ̀hẹ́, so nǹkan tí tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ọ̀rọ̀ nípa bàbá wa Tinubu tó ti yé yín. So godfatherism system òun náà ń lò ní l'Ékòó, ní Lagos State. So ó dẹ̀ ń ṣe Lagos State nìkan ló ń practice kinní yẹn tẹ́lẹ̀. So irú Edo State, àwọn náà practice godfatherism yẹn. Òun ni Oshiomhole ń lò gbà yẹn pé èmi ni màá fà yẹn lẹ̀, ni màá ṣe kinní kan. Òun náà láwọn ọmọ tóun náà fi ń da ìlú yẹn rú nígbà yẹn, bíi Bobby Zua ọkọ ní wọn pè máa yẹn. Ọbaṣẹ́kì yìí tó jẹ́ president governor wọ́n ń sìn, òun ló là wọ́n lójú ní Edo State. Ṣe ti understand?
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé first 4 years tó kọ́ wọlé, APC lòun náà wà, Oshiomhole ló gbé wọlé, lòun náà dé camp sí PDP ni. Tó ti yẹ yín báyẹn nísìnyí. Ìyẹn point àkọ́kọ́. Point ẹ̀kejì, godfatherism system yẹn, Ọ̀yọ́ State náà ń practice ẹ̀ tẹ́lẹ̀ láyé ìgbà tádédìbú wà ní alive. Bàbá kan bẹ tọ́kẹ̀ ní bàbá Adédìbú.
Igi àdúgbò olóòṣà Mọ̀lété.
Bẹ́ẹ̀ ni, bàbá yẹn ti kú ń sìn. The same system òun làwọn Kwara State náà ń ṣe tẹ́lẹ̀ ìgbà tí Sàràkí wà láyé.
Láyé bàbá Sàràkí.
Sàràkí Bọ́lá bẹ́ẹ̀ ni, because èmi sẹ́rí Ìlọrin mo ti ń pè yín, èmi gbé Ìlọrin láyé ìgbà yẹn. Bàrà Sàràkí náà ṣe gbogbo kíní ẹ̀, the same thing náà ló happen náà ń sìn ní Lagos State. Tiẹ̀ ti understand? Àwọn ọmọ Èkó ń sìn tó bá láwọn já àwọn ọmọ Èkó ò já. So the same thing náà ní Tinubu náà ń ṣe fún wọn ní Lagos State, but ìjọ kẹjọ kan ó máa padà dópin náà ni. Tiẹ̀ ti understand? Àwa òrókúrò bàbá wa Tinubu, àwọn sọ pé
Ẹ àwa ayé kò tiẹ̀ wá sí náà pátápátá, kéèyàn ló wá 50 years láyé.
Kò sí gbogbo game tó ń gbá anybody you understand. Ẹ rí i pé mo ti ka àwọn point yẹn fún yín káàkiri ń ṣe àwọn state yẹn bí kíní yẹn ṣe lọ. Kò sí òmọlẹ̀ ń sìn, òun ò kú, Sàràkí ti kú, Adédùbú ti kú, bọ̀ sí òmọlẹ̀ náà wà láyé bí ẹni tí ò sí láyé, kò jára ayé, kò jára ọ̀run náà ni. Àwọn náà ń gbé báàgì tẹ̀lé Tinubu káàkiri náà ni. Tiẹ̀ ti understand?
Bẹ́ẹ̀ni.
And then lórí bàbá wa tó pè tó ń sìn tí wọ́n ní pé Yorùbá Nation pé àti declare, ọ̀rọ̀ yẹn gba diplomacy. Àwọn tá à ń bá tayò yìí, àwọn èèyàn tó lé, èèyàn burúkú ni wọ́n. Tiẹ̀ ti understand?
Bẹ́ẹ̀ni.
Èmi àwọn location 419, location 419 tá à ń bá tayò, ìyẹn tó lé ní wọn, ọ̀rọ̀ yẹn gba diplomacy gan. Tiẹ̀ ti understand? Bàbá, ẹ fọkàn balẹ̀, wọ́n máa declare. Á declare. Àwa la ní Yorùbá Nation, àwa la ní iṣẹ́ àgbẹ̀yìn. Ọ̀rọ̀ tí bàbá wa Sunday Igboho, bàbá wa Ìgbòho ṣàkóso ni, àwa la ní iṣẹ́ àgbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni.
Ẹ sì kú oríire.
Ni wá ní.
Ẹ kú oríire, dókítà tó lóye Sunday Igboho tán ni ẹ gbà o.
Bẹ́ẹ̀ ni, àti gba doctorate, bàbá wa tún ti gba doctorate báyìí, peace and conflict. Tó ti yé yín báyìí nísìnyí. Àwọn location 419, àwọn ni ò mọyì bàbá wa. Àwọn tó wà ní àgbáyé, ní Amẹ́ríkà ní Europe ní Asia ni wọ́n mọyì bàbá wa Ìgbòho. Wọ́n dẹ̀ ti fún bàbá wa ní award. Ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣe gan ni sà.
Ṣe rí pé kódà kó ṣe election, èmi ò gbàdúrà pé kí election wáyé bọ̀, kódà kó ṣe election yẹn, ìyẹn ò sọ pé ká má declare Yorùbá Nation. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Àmọ́ ẹ wo eléyìí tẹ wá sọ yìí, eléyìí tẹ wá sọ yìí kò gbọ́dọ̀ lọ ṣẹlẹ̀ kí wọ́n ṣẹlẹ̀ iṣẹ́ kẹ́ tó lẹ fẹ́ declare, àwọn èèyàn ní believe yín mọ́ o. Before election lẹ́ ń sọ fáwọn èèyàn ní o, before election ní o lẹ́ ń sọ o.
Ṣe ẹ mọ tó ṣẹlẹ̀, ṣe rí Bí kinní yẹn bó ṣe kọjú sí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó ti yé yín báyẹn nísìnyí. Ẹ̀hẹ́n, ok, ẹ jẹ́ ká wo. Èmi ní belief nínú Yorùbá Nation pé kinní yẹn máa ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ máa jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n. Àwọn òkú táwọn kan bá sọ pé kinní yẹn máa ṣẹlẹ̀ ending of 2022 tá a wà yìí, wọ́n rí wí, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Kódà kí lé alẹ́ yìí tó sú, tọ́lọ́run bá fẹ́ ṣe, kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Bọ̀ èmi sì sọ pé èmi kẹ̀ for my own mind pé tí election yẹn bá tẹ̀ wá wáyé gan, èyí ò sọ pé kí Yorùbá Nation má ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wo ti British, ká fi wò ó bí eré bí àwàdà, wọ́n láwọn máa kúrò lára European Union. Tiẹ̀ ti understand? Ti British, London ni mò ń sọ o, England ni o, pé wọ́n máa kúrò lára European Union bí wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ń fa àwọn ọ̀fà kan máa kúrò. Bígbà tó ń kúrò bí àlá ni o. Àwọn ẹlòmíì gan tó jọmọ British gan, bí kinní yẹn gan ṣe ṣẹlẹ̀ gan, kò yẹ lòmíì gan. Ìgbà tó ń ṣe referendum tó ń ṣe, bí Yorùbá ṣe máa yọ gálá báyìí, bá ṣe máa yọra wa kúrò nínú Nàìjíríà báyìí, anybody ò ní mọ̀. Orí ilẹ̀ wa náà ni nà ó. Àwọn èèyàn tó ń gbé bẹ́ẹ̀ náà ló máa gbé bẹ́ẹ̀. Ilé tó wà bẹ́ẹ̀ náà ló máa gbé bẹ́ẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni sà. Ẹja tó fẹ́ lómi láàyè.
Ẹ̀gbọ́n wa ayé bọ̀bọ̀, Ọlọ́run á jẹ́ kó yé yín o.
Ó ti ń yé wa.
Jẹ́ understand? Ọlọ́run máa jẹ́ kó yé o.
Àwa ló kàn, àwa ló kàn.
Àwa lókè, àwa la ní iṣẹ́ àgbẹ̀yìn entertainer tá à ń ṣe yẹn, òun náà láàbì gbélé Yorùbá délẹ̀.
Bẹ́ẹ̀ni jàre.
Ó dẹ̀ ṣe gan, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Yorùbá nation no going back.
Rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ọ̀kín lọ́ba ẹyẹ, kìnìún lọ́ba ẹranko. Ẹ̀yà tètè tán rédíò, ètò ti.
Now, ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ. Ayé bọ̀bọ̀.
Wà pẹ̀lú olóòtú.
Godfatherism tí wọ́n sọ yẹn, ojú wo lẹ fi wò ó?
Ọ nǹkan tí ẹni tó pè tán sọ yẹn, kò sí rọ́ nínú ọ̀rọ̀ wọn ìpè, torí pé ní tó ti ń ṣẹlẹ̀ ní èmi ò pè ní àtayébáyé tó ti ń ṣẹlẹ̀ ní.
Látayébáyé.
Bẹ́ẹ̀ni, tí Kwara State tán sọ, wọn àparọ́ àwọn Sàràkí, tí Ọ̀yọ́ State wọ́n sọ, kò sí rọ́ ńbẹ̀.
Láyé bàbá.
Bàbá olóògbé Adédìbú. So tí Lagos State lọ́tọ̀ dẹ̀ ń sọ yìí, ìbẹ̀rẹ̀ sọ pé irọ́ wọn bẹ́ẹ̀ kò sí rọ́, because tá máa ń pè yẹn ní father of a politician Lagos State, bàbá Bọ́lá Ahmed Tinubu.
Bọ̀ṣẹ́ rò pé godfatherism yẹn, àwọn àǹfààní wo ló wà ń bẹ̀? Torí àwọn èèyàn máa sọ pé kò dáa. Ẹ wò gbà tí Adédìbú kú nìbàdàn, tàbí kí n sọ pé tí bàbá yẹn kú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ajímọ̀bí ṣèjọba yìí, kò sí godfatherism gbà yìí, ó free. Now nsìn ó ti di pé Ọ̀yọ́ State ti wá free, oníkálukú kẹjọ ń kantara wọn ní ẹnìkan tó dàbí.
Godfather tó
Ṣàǹfààní wà nínú kí godfatherism wà?
Àǹfààní lè wà ń bẹ̀ o, àǹfààní lè tún máa sì ń bẹ̀. Ó depend lórí state. Irú Lagos State nísìn, ìgbà tí Tinubu kúrò ń bẹ̀, Fáṣọlá rù. Ṣé Fáṣọlá ò tún Èkó ṣe ni? Ìgbà tí Fáṣọlá kúrò ń bẹ̀, Ambode rù. Ṣé Ambode ò tún Èkó ṣe ni? Ṣùgbọ́n ká ní pé kò sí l'Ékòó nísìn, kò sí Lagos State, tí anybody bá ń wá tí wọ́n tán vote ẹ̀yìn, bóyá Èkó àti bàjẹ́, bóyá Èkó gan.
Ẹ bá wa hold on, no, one second.
Bóyá Èkó gò ní ṣe dúró wò mọ́, bóyá Lagos State gò ní ṣe dúró wò mọ́. Ṣùgbọ́n ó pay ní state mi, kò dẹ̀ pay ní state mi. Irú Kwara State ẹni kò pay ní sìn, ṣé wàhálà wà Kwara State ni àbí wọ́n àtàwọn ṣe dó? Àwọn kan sọ pé ọ̀nà dá Kwara State, gbogbo state lọ́nà ti dá, gbogbo Yorùbá state lọ́nà ti dá.
Ẹ̀yin táwọn tiẹ̀ ń sọ ni pé ńgbà ayé Bukola Saraki, kò ń ṣe Saraki tó wà bẹ́ẹ̀ sìn o, bàbá wọn.
Saraki. Bàbá Bukola.
Ó dàbí pé wọ́n ní àwọn tí bàbá yẹn bá yàn àbí tán bá fà kalẹ̀
Gbogbo ọmọ wọn, gbogbo ọmọ wọn ló wà ń bẹ̀. Á sìn bàbá tó wá mọ sàwọn ọmọ ọmọ náà, á sìn bàbá tó mọ sàwọn ọmọ ọmọ náà. Godfatherism kò lè pè wá rárá, torí ẹni tó bá fi wọ́n sórí ipò ló máa padà jíṣẹ́ fún. Ó ní iye tó ń san fún wọn lóṣooṣù.
Tó ń san fún bàbá yẹn?
Bẹ́ẹ̀ ni, tó ń sọ fún wọn.
Wọ́n ń gbowó.
Ṣèbí torí owó tí Ambode ò lè san ní Lagos State ní ò jẹ́ kí bàbá yín èmi ló kàn kó jẹ́ kó lọ second term.
Bàbá ta ni?
Bàbá wo èmi ló kàn, Tinubu tó jẹ́ godfather wọn lẹ́kọ̀ọ́ ní òfin jẹ́ kí Sanwó-Olú, Ambode kó lọ fún second term.
Ẹ ló ẹ kúrò lẹ́sà.
Ẹ káàsán sà.
Ẹ ṣeun. Ókè, ọ̀sán lẹ́yìn wà.
Ẹ rọra, ẹ kú ètò.
Àwa wà rọ̀lẹ́.
Oh my God. Ètò yín ń fa kíkì.
Ẹ ṣeun sà. Ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn.
Ẹ kú ọjọ́ mẹ́ta, orúkọ mi ni Táíwò. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀.
Mr Taiwo.
Mo ní àdéhùn pẹ̀lú yín.
Ẹ ládé.
Èmi mo ní àdéhùn pẹ̀lú yín.
500 tó ní àwọn ti gba Yorùbá lè ṣàbí nǹkan.
200.
200,000.
200. Lórí ọ̀rọ̀ Tinubu.
Tẹ́ ẹ ní pé títí wọ́n bá di president, ẹ fún mi 200,000.
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Ṣé ẹ sì wà lórí promise yín náà?
Ah, ọwọ́ mo sì wà ń bẹ̀ ọ́ dáadáa.
Èmi ò ní fẹ́ kí nọ́mbà yín máa lọ mọ́ o nígbà tí Tinubu wá wọlé tẹ̀ nọ́mbà yín ò lọ mọ́ o.
Ah, láéláé, Ọlọ́run ò ní jẹ́.
Ok, ẹ máa bọ́.
Kò sí nǹkan tó máa dín nọ́mbà mi lọ́wọ́.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀, ẹ bá wa dá sí i.
Ètò tẹ́ ẹ ṣe, ọ̀rọ̀ tó dáa ni. Àti Bọ́lá Tinubu àti Fúnkẹ́ Akíndélé, olè òun ni méjì ní àwọn méjèèjì. Bird of the same feather, bird of the same feather, animal of the same caliber. Wọ́n fly together, wọ́n dẹ̀ jìjọ ń ṣe together ni. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki toll gate. Ṣé ẹ rí Fúnkẹ́ Akíndélé kó sọ̀rọ̀? Àṣẹ celebrity, ṣé ẹ rí kó jáde kó sọ̀rọ̀? Hello sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ẹ lè rí wọn kán sọ̀rọ̀ torí àtẹnujẹ olè táwọn fẹ́ jà yẹn náà ni àwọn òfin ní sọ̀rọ̀. Secondly, àwọn caller tó kọ́ yẹn, àwọn caller tó kọ́ tó ní òun ò léèyàn kankan lábẹ́ Nàìjíríà, òun ò ṣe kinní kan, báwo lẹ́yìn ṣe respect ẹni tí ò léèyàn láyé Nàìjíríà tẹ́rù pé ó máa pity àwọn tí tó léèyàn Nàìjíríà? Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn o lọ́mọ Yorùbá o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn, kì í ṣe ẹyọ kan yẹn o. Ìyẹn kàn fara wọn lẹ́ni ni o ló sọ fún yín yẹn. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn ní gbogbo everywhere, all over the country. Wọ́n kí ẹ̀ nípa life àwọn tó wà nílé, wọ́n kí ẹ̀ nípa life àwọn tíyà ń jẹ ńlé, wọ́n kí ẹ̀ nípa life àwọn tó ń jìyà, tó ń kú ikú tí ò yẹ kí èèyàn kú. Tá bá ti dé ìlú òyìnbó, wọ́n ti dadé kòdèrè, wọ́n ti gbàgbé pé nǹkan tó ṣẹlẹ̀ ní Russia, tó ṣẹlẹ̀ ní kíní lè ṣẹlẹ̀ sí Amẹ́ríkà, ó lè ṣẹlẹ̀ ní London, tó jẹ́ pé at the end of the day, àti citizen àti anybody, wọ́n máa ní kán máa lọ lé ní. Ṣé ẹ gbọ́ mi sà?
Mo kúkú ń gbádùn yín sà.
Ìkà inú wọn náà fi ń dáhùn yẹn, náà fi ń pè yín, náà fi ń sọ ọ̀rọ̀ tán sọ yẹn. Kì í ṣe pé bóyá ìfẹ́ náà ní sí ìran Yorùbá àbí ìran olóṣèlú kan. Ẹ ṣe ti Bọ́lá Tinubu òkè kí ni èmi ò ṣe politician, mi ò like olóṣèlú kankan. Ta ni mo consider? Àwọn tí ò ní lọ́wọ́, àwọn tí yà ń jẹ, àwọn tó ń kú ikú ẹ̀sín tí wọ́n kàn ń padà nù, òun lèmi consider. Mi ò ṣe Yorùbá Nation títorí anything. Mo láwọn ọmọ síbi bíi, mo láwọn méjì, ọkùnrin, obìnrin.
Bẹ́tà. Hello, sir.
But a ní láti máa consider àwọn èèyàn ẹ sà.
Ẹ ní pé Amẹ́ríkà lẹ ti ń pè, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ sọ pé Yorùbá Nation lẹ support.
Bẹ́ẹ̀ ni daddy, Yorùbá Nation la even though àwọn ọmọ mi gan sef, Yorùbá Nation ni.
Ok, ní tí mo fẹ́ béèrè ni pé báwo ló ṣe máa rí lára yín tí December bá kọjá lọ, tá a wọnú January, tí January tó tán, tí wọ́n dìbò ní February, ṣé ẹ sì mọ̀ dákọ̀ Yorùbá Nation náà?
Wẹ́n lágbára Ọlọ́run, nǹkan ẹyọ kan tí èmi kàn fẹ́ sọ ni pé lọ́rọ̀ ọ̀rọ̀ ìjàngbara, àwọn èèyàn wa, especially àwọn ọ̀dọ́ wa, ọ̀lẹ ló pọ̀ jù nínú wọn. Nǹkan tọ́rọ̀ Yorùbá Nation fi rí bó ṣe rí nìyẹn. Ṣé ẹ rí sà, ìgbà tí South Africa dìde fún ìjàngbara títí wọn, wọ́n dìde pẹ̀lú àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tó ní akíkanjú. Kò ń ṣe pé bóyá wọ́n máa ti fún èèyàn kan wọ́n eléyìí tán ti fún Sunday Igboho nìkan yìí. Ọ̀dọ́ ẹyọ kan lásán ó lè declare Yorùbá Nation láìsí anything, láìsí nǹkan kan tó máa tẹ̀lé lé lórí, táwọn tó kù dẹ̀ máa support ẹ̀. Bẹ́ẹ̀ tí Yorùbá, àwa Yorùbá, a máa ń wá nǹkan tó jẹ́ pé ẹnìkan náà máa gbé so lórí yẹn. At the end of the day, ẹrù yẹn máa pa ẹni yẹn at the end of the day. Ẹ máa wò gbà tí Nelson Mandela tó wà ní ẹ̀wọ̀n, ṣé ẹni tó wà lẹ́wọ̀n, ṣé òun ló declare yẹ South Africa ni? Àwọn èèyàn, àwọn ọ̀dọ́ tó kù, àwọn ló declare South Africa. Bẹ̀tẹ̀ àwọn ọ̀dọ́ Yorùbá, tí nǹkan bá ti ṣẹlẹ̀, àtobìnrin wọn o àti kinní o, wọ́n ṣe máa gbé sórí fídíò ní, "Ẹ wo, ẹ gbà wá o, ẹ ṣe kinní kan o." Bẹ́ẹ̀ àwọn òyìnbó kan sọ pé nothing come for free. Freedom ò wá fún free, kò ń ṣe free. Àwọn alágbára ló wà nídìí ẹ̀. Tí Bọ́lá Tinubu, ẹni tó fẹ́ du ipò, tó gbàgbé ọmọ ìyá ẹ̀ tí ò kán pa gbogbo ilẹ̀ Yorùbá run lénìí, tí gbogbo ilẹ̀ Yorùbá kú lénìí, kò ná Bọ́lá Tinubu kankan, kò kán bíbí iṣẹ́ business táwọn people ìṣèdè ni o. Kí gbogbo Yorùbá kú lénìí, kò ná Fúnkẹ́ Akíndélé kankan. Táwọn bá ṣàti dé ipò táwọn ń lé yẹn, Ipò táwọn lè yẹn lójú wọn wà. Nǹkan ẹyọ kan tó tí ìyàtọ̀ láàrin Bọ́lá Tinubu àti kinní nìyẹn o, Yorùbá Nation. Àwọn selfish, wọ́n dẹ̀ self-centered, wọ́n care about poor people, and àwọn poor people tán fi ayé tán fi ní lára yẹn náà, tán fi ayé frustrated yẹn, àwọn náà ló tó ń ya dèdèrè tó tẹ̀lé wọn. Àwọn náà máa rán tán máa gbébọn lé lọ́wọ́ kán wá shoot àwọn tó ń ṣe Yorùbá Nation tó fẹ́ gbà wọ́n lẹ̀.
Ẹ ṣe gan ni.
Àwọn náà máa rán kán wá àpapọ̀.
Ẹ ṣe gan ni sà.
So yẹn ó ti wà lórí àwa ọmọ Yorùbá, kíní yẹn ó ti wà lórí wa jù. Wọ́n sọ̀rọ̀ ìtàn Amẹ́ríkà, kíní kan kíní kan, Amẹ́ríkà dúdú, Amẹ́ríkà àbí kíní kan, ọ̀rọ̀ Amẹ́ríkà, Amẹ́ríkà is mature. Nigeria is not mature. Nigeria wọn ò mature at all.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín sà, ẹ ṣeun. Ẹ ti ní pé tí Tinubu bá wọlé, kí n sáà mọ̀ retí 200,000.
Ah, lágbára Ọlọ́run.
Ok, ó dà sá, Ọlọ́run bòyí láti rí o.
Àmísà ẹ rà sà.
Àgbáyé o. Ẹ̀yà tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ọmọ yín olólùfẹ́ yín QH náà ni. Ẹ̀yà tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ọ̀gá ńlá.
Ẹ lọ, ẹ kúrò lẹ́sà.
Láti Bronx ní, mò ń pè láti Bronx ní New York.
Láti Bronx ní New York, New York City.
Ó yẹ bẹ́ẹ̀.
Ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn sà.
Ẹ orúkọ Adébísí ló kọ mi. Ṣe rí ẹ n tó ṣẹlẹ̀ ni pé alábòsí làwa Yorùbá. Alábòsí ni wá o, alábòsí gan ni wá. Ṣe rí Yorùbá wá ń create, wọ́n wá mọ̀ wọ́n fẹ́ create ìjà láàrin Yíbò, wọ́n fẹ́ create ìjà láàrin Yíbò. Kí ni Yíbò ṣe fún yín? Yíbò ṣe nǹkan kan fún yín náà. Ẹ wá kó lẹ́yìn Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n wá kó lẹ́yìn Yorùbá Nation, wọ́n lọ tọ̀lé Tinubu, wọ́n wà ń bá Yíbò jà. Ẹ wá fi wọ́n ní Yorùbá kó kan, wọ́n ní ẹ fi kíní kan sílẹ̀ ń palàpalàpà. Ẹ ká gba Yorùbá Nation wa, ká gba Yorùbá Nation wa. Ẹ wá dá kíní fún bàbá Akíntóyè àti Chief Sunday Igboho. Ẹ wá dá ẹ then àwọn tí wọ́n tún wà ń tún bá wa ṣe, tí wọ́n bá wa take fún ètò Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wọn, ní gbogbo wọn o, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò lóòótọ́, wọn ò ní òótọ́. Ní tí wọ́n jẹ, ní tí wọ́n jẹ, ní tí wọ́n ìpọ̀lọpọ̀ ní tí wọ́n jẹ wọ́n wá, ní tí wọ́n jẹ wọ́n wá náà. Wọ́n ti fi ẹ̀gbin sí Yorùbá Nation, wọ́n ti fi ẹ̀gbin sí Yorùbá Nation. Àwọn èèyàn wà ń sọ̀sọ́kúsọ nípa Yorùbá Nation, àwọn èèyàn wà ń sọ̀sọ́kúsọ nípa Yorùbá Nation, ọ̀rọ̀ tí ó yẹ kó máa jáde lẹ́nu wọn. Àbà kò yẹ kó rí bá náà, kò yẹ kó rí bá wọn. Kò síbi tí ò sẹ́gbìn, àwọn máa fi pamọ́ ni, wọ́n máa fi nǹkan bò ní. Amẹ́ríkà kan tá a wà yìí, inú ìjọba àwọn ẹ̀gbin bẹ́nu ẹ̀, àwọn ọ̀rọ̀ kan bẹ́tẹ́ pé kọ̀gbọ́n máa jáde, wọ́n á fi nǹkan bò ó, wọ́n á fi nǹkan bò mọ́lẹ̀. Ẹgbẹ́ tì mí. Ẹ wá ta ẹ wá ẹ ẹ ẹ ẹ wọ́n in fact, wọ́n ti ta Yorùbá Nation ní yẹpẹrẹ, wọ́n ta Yorùbá Nation yẹpẹrẹ. Ó jẹ́ kọjá pé àwọn ẹlòmíì tẹlòmíì bẹ bá bẹnu ẹ wo ẹlòmíì wà máa ní Yorùbá Nation is a scam, Yorùbá Nation is a scam. Máa gbọ́ inú ọmọ ọrùn mi ni máa Yorùbá Nation is a scam. Inú máa bí mi gidi gan bá ẹbí wọn wá kọ́, ẹbí wọn kọ́ gbogbo àwọn tí wọ́n sọ pé Yorùbá Nation is a scam yẹn, kì í ṣe ẹbí wọn. Àwọn tí wọ́n ń bẹnu Yorùbá, àwọn tí wọ́n ń agitate fún Yorùbá Nation, ẹlòmíì wà, wọ́n á fọ àwọn èèyàn á dáwó fún yọ̀ náwó. Ẹ̀yin náà worú nǹkan báwọn. Ṣé Yorùbá Nation board gẹ́gẹ́ ṣe as a scam o? Yorùbá Nation gẹ́gẹ́ is not a scam. Àwọn individual tí wọn ò ní wà, àwọn individual tí wọn ò da, tí wọn ṣe èèyàn, tí wọn jẹ́ èèyàn burúkú. So kò dẹ̀ sí society tí ò ṣe èèyàn burúkú nínú wọn. Kò sí society tí ò ṣe èèyàn burúkú, kò sí, brother mi, kò sí organisation tí ò ṣe èèyàn burúkú nínú ẹ̀.
Ó yé mi.
Kò sí society tí ò ṣe èèyàn burúkú. Amẹ́ríkà yìí gan, bá a ṣe sọ pé òótọ́ ń bẹ lamẹ́ríkà yìí pé system ń work lamẹ́ríkà, aláwọn official tó yẹ pé wọ́n corrupt. Aláwọn official tó yẹ pé wọ́n corrupt. So kò mí pé ẹ tá a bá gba Yorùbá Nation tán, bá ṣe máa bí Nàìjíríà ṣe ń ṣe láṣẹ máa ṣe ṣe. Ẹ náà ẹ wo náà, ẹ wo bí Nàìjíríà ṣe ń lọ, kò sí security. Ìtí wọ́n pè nation number one, security bọ̀rọ̀ wà ń bẹ̀ number one. Ẹ gbàgbé pé ẹ àrùn jẹjẹ, àrùn jẹjẹ, security number one. Ẹ dákun, tẹ́ ẹ bá rún jẹjẹ, tẹ́ ẹ bá ní security, ṣé tí Boko Haram
Gbogbo oúnjẹ tó bá wà ní olúwa ẹ̀ náà, ìbọn wọn fi tú dànù.
Wọ́n fi tú dànù. So bó ṣe rí gangan ni ẹ àwọn sẹ́rí àwa Yorùbá, àlóòótọ́ síra wa o, àlóòótọ́ síra wa pẹ̀lú bá a ṣe ń sọ pé àwa la kàwé jù, àwa la mọ̀wé jù, àwa la gbọ́n jù. Ọwọ́ kan Haúsá tí ó kàwé,
Wọ́n wá ń jẹ gàba lé yín lórí. Ẹ pé ojú tì yín.
Hello, sir. Hello sir, ìbéèrè tí wọ́n fẹ́ béèrè ni pé kí lẹ rò pé ó lè fún wa lọ́nà àbáyọ ibi tí nǹkan dé dúró yìí?
Nítorí fún wa lọ́nà àbáyọ, ṣé láti gba Yorùbá Nation lẹ́sọ̀?
No, èyí tí mo mì ní pé tọ́lọ́n bá sọ̀kalẹ̀ sí gbẹ̀m tó ní ẹ̀gbọ́n ẹgbà solution Nàìjíríà rèé, kí lẹ rò pé ó lè jẹ́ solution lápá ọ̀dọ̀ tiyín?
Ah, Yorùbá Nation ni.
Yorùbá Nation náà ni.
Yorùbá Nation, kò sí nǹkan kan, Yorùbá Nation ni.
Àwọn míì wá ń complain.
Kò sí tí Tinubu fẹ́ ṣe.
Àwọn kan náà wá wà ní Yorùbá Nation tí wọ́n ń complain, wọn ló ti ń pẹ́ jù.
Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín o. Ibi táwọn èèyàn wa, Yorùbá ni mí o, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ìyá mi Ògbómọ̀ṣọ́, bàbá mi Ògbómọ̀ṣọ́. Ibi tẹ́ ti mọ̀ pé Yorùbá ń tá jẹ kò jẹ́ ká gbọ́n. Owó tásẹ́rẹ́ tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ Tinubu, owó tásẹ́rẹ́ tí wọ́n ẹlòmíì gbà lọ́wọ́ Tinubu ni ò jẹ́ ẹlòmíì ọgbọ́n. Ẹlòmíì yóò rọ̀ náà, yóò sì gbà náà gbẹ lọ. So n tí mo fẹ́ sọ ni pé sẹ́ẹ̀rí, fine, káti ẹ̀ ní Tinubu ó di president, ṣé Tinubu yóò rule ju ọdún 8 lọ ni, brother mi? Ṣé Tinubu yóò rule ju ọdún 8 lọ ni? Ìgbà tí Tinubu bá kó ń bẹ, ṣé ẹ Gàmbàrí mi ò ní gbàjọba? Wọn kú ti sọ pé wọn ní Yíbò lè jọ, Yíbò lè rule Nàìjíríà láéláé. Gàmbàrí mi ò gbàjọba. Ìyà tẹ̀ wọ́n tún wà ń jẹ́ bọ̀, tẹ̀ ń ti ń jẹ́ bọ̀ yẹn, wọ́n á tún bẹ̀rẹ̀ sí máa tún fi jẹ́ yín. Ṣé alọ́ ní àbá bọ̀, brother mi? Ẹ jẹ́ àfìlàkàì sí gbogbo ẹ̀yin aláìnílàkàì tó jẹ́ pé ẹ kàwé, tó jẹ́ pé ìwé ọ̀kà yín tẹ̀ ń tó wà ń tẹ̀lé Tinubu ẹ́. Ṣé tí Tinubu ọdún 8 kọ́ ni Tinubu ó ṣe ni? Sọdún 8 kọ́ ni Tinubu ó ṣe ni? Mò ń béèrè, mò ń béèrè. Ẹ jẹ́ àfìlàkàì sí ní
Mẹ́jọ náà ni.
Yóò sì ó tọ́ wá lọ́dún 8 tán, ìyà tẹ́ ẹ̀ wá ń jẹ tẹ́lẹ̀, ó dàbí, ẹ dákun, ẹ jẹ́ ìtànú Bíbélì kan tí mo fẹ́ sọ fún yín. Joseph ó di prime minister ní Egypt. Àwọn ìran rẹ̀ Israẹli, àwọn ìran Israẹli wọ́n pọ̀, ìyà jẹ wọ́n, wọ́n ń gbádùn. Nígbà tí Joseph kú, ṣé Pharaoh tuntun tó wá sórí àléfà kò fìyà fẹ́ jẹ wọ́n? Nígbà tó fìyà jẹ wọ́n, wọ́n wá láwọn Ọlọ́run wá rán Moses pé kókó wọn kò ní inú gbèkùn. Ibi tí wọ́n ti ń lọ, tí Pharaoh ti ń sọ pé, "Ah, ẹ mọ̀ pé ẹrú èèyàn, èèyàn ò ní fẹ́ kẹ́rú èèyàn lọ o." Sẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀? Àti bí ẹrú la ṣe rí lọ́dọ̀ Haúsá, Haúsá kò ní fẹ́ ká lọ. Wọ́n jẹ gàba lé wa lórí.
Ẹ ṣé gan ni sir.
Wọn ò ní fẹ́ ká lọ, wọn ò ní fẹ́ ká lọ.
Ẹ ṣé gan ni sir. Ẹja tó fẹ́ lò.
Ẹrú ni ò bá jẹ́.
Ẹja tó fẹ́ lù mí láàyè. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọ̀dà wọ̀.
Ẹ kú làákàyè.
Ó ti dé, ẹ̀fẹ́ ti dé, àríyá tún ti dé pẹ̀lú Quadri ọmọ Hamzat. Ó yá o, alóyin lòun, alóyin.
Tí n bá ti fún ẹnìkan ìláàyè tán, á padà sínú studio láti tẹ̀wájú nu discussion. Hello sir.
Ẹ kú ètò.
Ẹ kúrò lẹ́ sà ò ní ṣókí, kẹ́ má jẹ́ kó pọ̀ jù torí àsìkò sà.
Progress ló sọ̀rọ̀.
Progress, ok, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí Yorùbá, problem tí Yorùbá ní ni pé ọlọ́tẹ̀ ló pọ̀ ní Yorùbá. 98%, 90% Yorùbá ọ̀tẹ̀ ni. Kí ni nǹkan tí fẹ́ má tó sọ̀rọ̀ tó ń sìn? Ó sọ pé Tinubu, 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 Tinubu ò ṣe ọkàn fún Yorùbá, kò ṣẹ̀ wá. Ọ̀tẹ̀ ní Yorùbá ń ṣe, ọ̀tẹ̀ fẹ́ bá ṣe rí. Tí Yorùbá bá ti jáwọ́ ní ọ̀tẹ̀, àwa tá à ń pariwo Yorùbá Nation yìí, ṣebí Ìgbò ló kọ́kọ́ bẹ̀rẹ̀ Biafra. Agenda Òbí báyìí sí ọ̀gbọ̀n tó ń tẹ̀lé Òbí, 90% wọn di Biafra people. Ìlú ò ṣe ń gbà kó ṣe bó ṣe ń gbà lù yẹn. Àwọn tó ń ṣe Yorùbá Nation, ah, Yorùbá Nation ò dáa. Yorùbá Nation kò ṣe bó ṣe ń gbà lù yẹn, kò ṣe tó lè gbà lù bẹ́ẹ̀, wọ́n fún wa jẹun ní ṣé ń gẹ̀ẹ́sẹ̀. Yorùbá wa máa ń kọ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó máa dáhùn. Ṣé rí máa tó sọ̀rọ̀ tán sọ ní àwọn kan ò ní làákàyè, wọ́n ṣe kíní kan, kò sẹ́ni tí ò ní làákàyè. Gbogbo olùsùn papọ̀ ní síbi kan náà. Gbogbo betterment of Nigeria, betterment of Yorùbá ni ògùn wa ń wá, but oníkálukú máa wo tó ti máa rí ni. Ó kẹ́ rí Yorùbá Nation sí tábà rí Yorùbá Nation gbà, ṣé kí Ìgbò wọlé ni àbí kí Fúlàní wọlé padà ni?
Ọ̀rọ̀ ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ ayé bọ̀bọ̀ rè o.
Ọ̀rọ̀ number two, máa yẹn ṣe pé kọ́ lọ mú Kọ́lá Abíọ́lá. Ẹjọ́, Kọ́lá Abíọ́lá pẹ̀lú Abíọ́lá ti kú. Ẹjọ́, family Abíọ́lá kò ṣe Kọ́lá fún ara ẹ̀ rí family Abíọ́lá tó ló fẹ́ wá tó Nàìjíríà àbí ló fẹ́ wá tó Lagos State? Lagos State, wọ́n ní ìdí Tinubu ṣe ti tó. Ẹjọ́, state wo Nàìjíríà, state wo Nàìjíríà ló bá Lagos State? Ẹni Tinubu dictatorship, dictatorship ẹ̀ Lagos. Èmi ò ń ṣe politician o. Gbogbo wa kí Yorùbá, because ẹ bá sọ báyìí, Yorùbá Nation ò lè bọ́ sí 2023. Fúlàní dẹ̀ máa wọlé, àdàmà tún continue ìyá Fúlàní ni. Tí Ibo máa yẹn sọ pé à ń ti Yorùbá sí Ibo, kò síbi tí Ibo ti ṣoríire fún Yorùbá rí. Tó tí wọ́n ti dá Nàìjíríà lẹ̀, wọn ò ṣoore fún Yorùbá rí.
Fúlàní ní Yíbò máa ń tẹ̀lé. Ní 1953, 1962, 63, Yíbò àti Fúlàní lọ́jọ́ dìbò together. Ní 19, ẹ wò, Ojukwu tún dógunlẹ̀. Nígbà tó Ojukwu dógunlẹ̀, Ojukwu sá lọ. Pàtó Ojukwu máa dé ní 1979 tó fẹ́ dìbò, Ojukwu ò support Awólọ́wọ̀, ó support Ṣàgàrí ló support àtàlẹ́sẹ̀ Kwẹ́mẹ́. 1983, Ojukwu ò support Awólọ́wọ̀, ó support Ṣàgàrí again. Ní 1993 tá a dìbò f'Abíọ́lá, state mẹ́rin ní Yíbò ní. Yíbò lose, Abíọ́lá lose state mẹ́ta lẹ Yíbò. Abíọ́lá dẹ̀ win, ó dẹ̀ win ilẹ̀ Haúsá. Ṣé wọ́n dìbò fún wa ni? Ní 1999 tó fẹ́ dìbò fún Ọbásanjọ́, ṣèbí Olúfàlàyé ní candidate wa. Ṣé Yíbò tẹ̀lé Olúfàlàyé ni? Yíbò tẹ̀lé Ọbásanjọ́ pẹ̀lú Fúlàní ló dìbò fún Ọbásanjọ́. Nígbà tí wọ́n sọ ń sìn ẹ́ wá ní Yíbò ló kàn, oníkálukú máa play bó ṣe máa play game ẹ̀, bó ṣe máa win ni. Ìyẹn kọ́kọ́ lè máa sọ pé Yíbò gun fún wa support. Tó bá ń sọ̀rọ̀ Tinubu, Tinubu tí gbogbo wa ń pariwo yìí, Ọbásanjọ́ wà ń bẹ. Níbo olùdarúkọ Ọbásanjọ́ rí? Ọbásanjọ́ ti ṣe president Nàìjíríà. Tinubu ò ṣe president, kò ṣe minister. Kí ló dé tí Yorùbá lè ta ní ọ̀tẹ̀? Kò sí nǹkan tí Tinubu ṣe fún wa nínú gbogbo state tó wà Nàìjíríà. Lagos State nìkan ló function. Kí ló dé fà ní pé torí pé Tinubu lè blueprint sílẹ̀, ó dẹ̀ follow blueprint yẹn pẹ̀lú àwọn tó ń elect. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín, nǹkan tó ń pè ní leader òun ni Tinubu ń practice. Tí Tinubu bá sọ̀rọ̀ pé ó yá, tí wọ́n bá tẹ̀lé, kò sẹ́ tó máa gbọ́dọ̀ sọ̀rọ̀ Tinubu, kò sẹ́ tó máa gbọ́dọ̀ sí létí mọ́. Máàlù tó ń jókòó yìí sọ̀rọ̀ Ambode, Ambode, màá sọ Ambode ṣe kó mbẹ ìyẹn ló máa fọ̀ pé Tinubu leader ní Tinubu. Nígbà tí Ambode tí wọ́n fi blueprint sẹ́ẹ̀ tó ti kó lórí blueprint, because lẹ́kọ̀ọ́ àwọn ìyá kan àwọn máa ń gbálẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ ńgbà yẹn. Ambode lé gbogbo wọn, ó lọ ra mọ́tò àkọ́ máa ṣiṣẹ́. Èkó tí ń dọ̀tí. So many party ní Ambode ti bójú wọn jẹ́. Àwọn party wọn sọ fún Tinubu pé Ambode gbọ́dọ̀ lọ. Ṣe rántí pé nígbà tí kìíní fẹ́ lọ second time, Fáṣọlá òun àti Tinubu ní misunderstanding. Àwọn party ló jẹ́ kí Fáṣọlá dúró tí Tinubu ò lè ṣe kankan fún un lórí tábọ̀dì yà. Party ló náà ò fà Ambode mọ́. Tí party bá dẹ̀ ti náà ò fà Ambode, tí Tinubu bá impose Ambode lórí wọn lórí, tó bá pè wọ́n, wọ́n ní dá lóhùn. Tó bá dẹ̀ ti pè wọ́n, tó bá ti dá lóhùn, kò ṣe Tinubu mọ́. Ṣe ẹ jẹ́ kí Yorùbá fi ọ̀tẹ̀ sílẹ̀? Yíbò tá à ń sọ yìí táwa follow, wọ́n ṣàyẹ̀wò abẹ̀rẹ̀ Biafra, 90% wọn ló pariwo Peter Obi sí. Tọ́ba wa tí wọ́n sọ̀rọ̀ pé Kìíní kan, 90% wọn ló follow Obi sí.
Ṣé ayé bàbá gbọ́rọ̀ yẹn?
Kí ni Tinubu gbé nígbà wa? Nígbà tí wọ́n òkè à ń sọ̀rọ̀ bó ṣe ń pèlú lélẹ́yìí, àwọn Fúlàní yìí, wọn ò lè dé jọba lé wa lórí nítorí pé wọ́n gbọ́n jù wá lọ, wọ́n unite lọ́ fi jọba lé wa lórí. Màá sọ rísì fún yín. Nígbà tí wọ́n máa dà wá pọ̀, tí Aguiyi máa dá Nàìjíríà padà sí, tó máa dá padà sí federal system, nítorí kí là ń lò tẹ́lẹ̀, à ń lo regional system là ń lò. Awólọ́wọ̀ dẹ̀ develop gbogbo Western Region. Nígbà tí wọ́n máa jagun ní 1963 tó pa 1966 tó pa Akíntọ́lá, tí wọ́n pa Tafawa Balewa, tó pa Ahmadu Bello ní Aguiyi Ajáki group yẹn, Aguiyi ló wá sọ di federal system. Federal system yẹn, gbogbo tó bá ti ní ilẹ̀ Yíbò, ilẹ̀ Haúsá, ilẹ̀ gbẹ̀gbọ́n máa kó wá sókè. Nígbà tó sọ di federal system, Aguiyi kò mọ̀ pé òun ò ní pẹ́ bẹ́ẹ̀, nítorí pé àwọn Yíbò ló ń dominate Nàìjíríà ńgbà yẹn. Nígbà tó wá pa Aguiyi, tí àwọn Gowon ló pa Aguiyi, làwọn Gowon wá lo advantage yẹn, làwọn náà wá lo federal system yẹn, ló wá create state. 1967 yẹn, wọ́n create Lagos State, wọ́n create Kano State. By now, Kano State wà 40 local government, 44 local government. Wọ́n ti yọ Jigawa kó local government nínú Kano State. Jigawa wà 19 local government. Tí wọ́n bá dẹ̀ fẹ́ pín local, bá fẹ́ pín owó fún Nàìjíríà, wọ́n máa pín by local government by local government ni. Tó bá fún local government 300 million, Kano State máa gba 300 million times 44, Lagos State máa gba 300 million times 20. Tinubu as a governor, ó create 33 states, make it 53, kóun lè bá wọn people drag. Ọbásanjọ́ ni president, ó deny yẹ, ó fowó oṣù jẹ́ fún ọmọ ọdún 3 tàbọ̀. Kí ni Tinubu gbé náà Yorùbá?
Ẹgbẹ́ Progress.
Yorùbá, ọ̀tẹ̀ tí pọ̀ ju, ọ̀tẹ̀ ní òun ká gòkè.
Ẹgbẹ́ Progress.
Tinubu bá tó bá yẹ lẹ́sìn Tinubu, mo gbọ́ yín.
Ẹ mo rí i pé ọ̀rọ̀ yẹn tá a bá ní ká wò ó ka ńlá gan. Kódà ká pé ẹ̀yin gan ni ẹ̀yin nìkan lẹ́ máa dìbò.
Ọmọ Yorùbá gan, ọ̀tẹ̀ tí pọ̀ jù.
Ẹ ká pé ẹ̀yin nìkan gan lẹ́ máa dìbò, mo mọ̀ pé jákèsí pé Tinubu ọ̀ya jẹ́ president tiẹ̀, ṣùgbọ́n inú mi dùn.
Wọlé.
Ẹ bọ́ ẹ lọ sà, ètò múnú mi dùn ni pé ẹ wo pé èrò tó support Tinubu ò pọ̀. Mo rí pé ẹ jáde tán, ẹ dẹ̀ sọ èrò ọkàn yín. So bó ṣe rí yẹn, ẹja tó fẹ́ lómi láàyè ṣẹ̀gbìn tó bá kọjú sẹ́nìkan.
Ẹ ní sùúrù, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà. Mo máa fún láyè sí ẹ lérò èrò tó support Tinubu, èrò tó support Tinubu ó pọ̀. Àwọn tó support Tinubu náà, ilẹ̀ Yorùbá náà ní ogun wọn ti jáde nítorí ọ̀tẹ̀ náà ni. Ẹ wo Yorùbá nation, wọn àlè arẹtẹ́láìsì Yorùbá nation just like that.
Ó yé mi. Ó yé mi, mò ń gbádùn yín dáadáa.
Wọ́n máa lè dìbò ẹ̀mí ìbùsọ̀ fún yín, ìbọn tó sọ fún yín ni pé wọ́n máa dìbò 2023, wọ́n máa dìbò.
Wọ́n dẹ̀ máa elect èèyàn kan. Tó bá elect Fúlàní, we will continue to agitate for Yorùbá nation and they will not give us. Tó bá elect Igbo, òun náà tó bá elect Igbo, a máa wá rí fíìmù tí agbèrò sì gbé wá ń gbà yẹn, a sì máa wá rí fíìmù yẹn. Let's continue, ó gbé wá ń wò Ká máa wò nǹkan tó máa bọ̀.
Ó dà sá. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n Progress, ojú òní tí ẹ ṣé gan sa.
Ẹ̀tàn rédíò ọdún ó yá, já wọn sí, já wọn sí, já wọn sí sẹ́ o, já wọn sí, àní rẹ́ wọn sí, rẹ́ wọn sí Quadri ti lórí afẹ́fẹ́. Ó yá, ẹ tètè tan rédíò.
Ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kódà ọ̀fẹ́ tiẹ̀ ju ìlú gángan lọ lónìí.
Ó ju ìyá àlù lọ.
Ṣé bí nǹkan tí a máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé n tó bá kọjú sẹ́nìkan á kọ̀yìn sẹ́lòmíì, pé bí ìlú gángan la máa fi ń wé tẹ́lẹ̀, àmọ́ ṣé ìlú DJ Babs, ìlú olójú mẹ́ta sọ wà àbí olójú mẹ́rin?
Ó wà, olójú mẹ́ta wà.
No, tó jẹ́ pé ẹyọ kò ń ṣe bàtà tí wọ́n máa ń tò báyìí o, bíi gángan yẹn.
Kò sí.
Ayé ẹ̀gbọ́n, àwọn bàtà yẹn bí ìlú mẹ́ta náà máa ń kó síbẹ̀.
Bẹ́ẹ̀ni, mẹ́fà tiẹ̀ wà.
Mẹ́fà ṣe wà, ìyẹn irú yẹn kọ́, àní ìlú tó máa dàbí ti gángan straight.
Kò sọ lójú mẹ́ta.
Táwa jẹ́ ojú mẹ́ta tàbí mẹ́rin.
Olójú méjì náà.
Ayé, kí la fẹ́ sọ lórí ètò lẹ́nu báyìí?
Ẹ gbogbo tá a fẹ́ sọ ní tá a ti ń sọ látẹ̀yìnwá náà ni, tá a bá wọ gbogbo tí ẹ tó pè káyìn tó sọ nísìn, ohun tí mo ti mọ́ ń sọ látẹ̀yìnwá lórí ètò yìí, òun náà ni ẹni yìí ń sọ. Tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé a fẹ́ gba Odùduwà, èmi máa ń sọ pé Odùduwà nation, tá a máa gba Odùduwà nation fún àǹfààní gbogbo Yorùbá náà ni.
Ẹ máa sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Àkókò tó láwọn fẹ́ gba Yorùbá nation yìí, èmi wò pé bí ẹ pé wọ́n kàn ń kọ́lé oko ẹrú kalẹ̀ fún Yorùbá ni. Mo ti máa ń sọ tipẹ́.
Ilé oko ẹrú kẹ̀?
Oko ẹrú ni wọ́n ń kọ́ kalẹ̀ fún Yorùbá, nítorí pé tẹ́ bá lẹ dúró pé ẹ fẹ́ gba Yorùbá nation, tí a support ọmọ Yorùbá tiwa ká dìbò fún, ká má ṣàgbà pé Tinubu dúró, Ìgbò dúró, Òbí dúró, bẹ́ẹ̀ náà l'Àtíkù dúró. Ìgbà tá a bá ní pé àwọn ò ní jáde, pé àwọn ò ní dìbò fún ọmọ tiwa, táwọn Haúsá jáde tán dìbò fún Àtìkù, tátìkù tó wá rule wa, wọ́n á padà kọ́ duplex oko ẹrú fún wa ní báyìí. Ṣùgbọ́n Bẹ́ẹ̀ni.
Duplex oko ẹrú? Kò ń ṣe room and parlour.
Ṣé wàá sọ pé a fẹ́ kó làbí Haúsá ni? Ṣùgbọ́n à ń sọ pé a fẹ́ gba Yorùbá nation. Báwo la ṣe fẹ́ gba Yorùbá nation? Gbà ẹ fẹ́ gba Yorùbá nation, wọ́n dìbò, ìbò state ń lọ lọ́wọ́, ìbò Èkìtì State, ẹ fẹ́ gba Yorùbá nation, ẹ stop wọn. Ọ̀ṣun State, ẹ stop wọn. Ẹ fẹ́ gba Yorùbá nation, tán fi ṣe primary election, àwọn presidential primary election, ẹ stop wọn tí wọ́n fi gba fọ́ọ̀mù tán, rally bẹ̀rẹ̀, ẹ stop wọn. Ẹ wá ní pé ẹ fẹ́ declare Yorùbá nation. Ibo náà ti ń ṣe? Ibo náà ti fẹ́ ṣe? Ìgbà tẹ́tẹ́fẹ́ fẹ́ jáde pé ẹ fẹ́ declare ẹ nation, tí federal government tán kó sójà jáde, kó troop jáde, ṣe ẹ lè stand àwọn troop tí federal government tó tẹ́ wá kó jáde? Bẹ́ẹ̀ pé a kàn fẹ́ fi ẹ̀mí àwọn ọ̀dọ́ wa ṣòfò ni.
Torí ẹ̀ náà làwọn náà
Yorùbá nation.
A fẹ́ fi
Gbẹnu sí microphone yẹn dáadáa.
Torí ẹ̀ náà.
Ọ̀rọ̀ ní ayé bọ̀bọ̀ sọ lè yìí, wọ́n ní gbogbo bí nǹkan ṣe ń lọ yìí, Progress Monsuru tó sọ̀rọ̀ tán sìn, àfi bí ipa àwọn àtàyè bọ̀bọ̀ jọ ṣe rìhásà kan tó wọlé.
Èèyàn Bàbá làwọn náà.
Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, gbogbo tí ẹ sì sọ náà ó dá lórí gbogbo ọ̀rọ̀ táyé bọ̀bọ̀ náà ti sọ. Ibo là ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá nation?
Ta ni esi ó gbé bí òsèlégbò?
Wọn mọ́ra wọn rí o.
Ah, inú ọ̀rọ̀ tọjọ́ sọ́jọ́ wà nù kábà kan náà ni, ọjọ́ wà nù kábà ni adẹ̀jọ́ yé wọn. Ọ ní pé tá a bá gba Yorùbá nation, bóun ni ó ṣe jẹ́? Àwa ti jó yẹ pé tá a bá gba Yorùbá nation, wọ́n fi wí báyìí, wọ́n fi tiẹ̀ lòmíì lọ. Tó nígbà tó bá wò pé, ah, èmi tí mo gbówó fún àwọn bàbá báyìí, tí mo ti náwó báyìí, tí mo ti ṣe báyìí, so wáyé kó jórí mi lọ tí mo wá gba Yorùbá nation. Ṣé kó tó di pé bàbá wọn gbé gba president kọ́ la ti ń pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation? Progress Monsuru tó pè wá láti ibi tó láwọn ti pè wá, tó ní pé èèyàn iṣẹ́ takuntakun ní Tinubu ń ṣe. Iṣẹ́ wo ni bàbá Tinubu ṣe tó jẹ́ pé kò ní àwọn mẹ̀kúnnù lára? Iṣẹ́ tí bàbá Tinubu ń ṣe lẹ́kọ̀ọ́, 100%, 90% àwọn aráàlú ló ní lára. Ẹni tí ó pàtẹ ẹ ṣí ṣọ́ọ̀bù fún wọn o, ṣọ́ọ̀bù tó ń gbà 5,000, ẹ lè fẹ́ bá wọn tó kọ́, nígbà tẹ ẹ̀kọ́ tán, ẹ sọ di 200,000 per month. Ẹni tí gbogbo ọjà tó ń tà gan kò 100,000, ẹ lè kó ònú ṣọ́ọ̀bù yẹn pàtẹ́ ta, ẹ da káìsí káì kó gbogbo ẹ lọ. Àwọn onímọ́tò, ẹ ń gba mọ́tò wọn ní odidi ní odidi.
So ẹ wá sọ pé Lagos State òun ló dájú. Àìmọye state tí ó ní godfather tó jẹ́ pé wọ́n ṣe dáadáa. So àwọn ò wá dúró lórí tiwọn mọ́ wípé dandan o, wípé kan wọlé o, kinní kan wọ́n tún ṣe o, àfẹ́ torí ìgbàgbọ́ tá a ní sí Tinubu tó jẹ́ ààrẹ tó fẹ́ dípò ààrẹ ní ìgbà tó fi mú bàbá Buhari wá, ó lèmi lèmi fà wá. So ẹ dìbò fún, yóò ṣe dáadáa, yóò ṣe dáadáa. Láti bí ọdún 8 sí wọn rí dáadáa kankan ṣe. Gbogbo tára wa ń di double double double. Wọ́n ń pa àwọn èèyàn lóko, wọ́n ń bá àwọn ìyàwó wa sùn, wọ́n ń wọlé, wọ́n ń ṣe ọṣẹ́ burúkú. Bàbá yóò rí nǹkan kan sọ sí i. Kàkà kó tún gbèjà wa, wọ́n mọ̀ gbèjà wọn northern part. Bàbá tó lọ bá ní Fáṣọ̀rọ̀tì, bàbá yẹn wọ́n pọ̀ ọmọ wọn Fúnkẹ́ o. Ṣé ẹ mọ̀ bí àwọn bàbá Afẹ́nifẹ́re yìí tó máa dìjà wọn ni pé àwọn kan láwọn ò gbowó, àwọn kan dẹ̀ máa sọ pé àwọn gbowó ní tó dìjà àwọn Yorùbá yẹn ni tó jẹ́ àwọn Afẹ́nifẹ́re tẹ́ fi rí i pé wọ́n ń gbọ́ lé bàbá Tinubu lórí.
Àmọ́ báwo ni ìwọ̀nba ibi tó kù kọ́ ní ó parí? Ní gbogbo ìgbà tá a tiẹ̀ sì wà nínú oṣù kẹjọ, ó sì ń dùn gbọ́ pé December wọ́n máa declare Yorùbá Nation. A bọ́ sí September, oṣù kẹwàá ní October tó lọ yìí, àmọ́ ti bọ́ sí November. Ṣé ẹ̀rù ọba yín pé December oṣù kan ló kù o?
Kódà digbidigbi la ṣe kí ni la dúró. Nínú ọ̀rọ̀ tó tún sọ, ní pé Yorùbá Nation fẹ́ fi wá jẹun. Kí làwọn party fi wá ṣe? Wọ́n fi wá yàtà ni àbí?
Ẹ̀wọ̀n lọ́pọ̀lọpọ̀ Yorùbá Nation agitators pé tí owó tí ẹ bá dá fún wọn, wọn lẹ́lómi kan fi ń kọ́lé, wọn fi ń ra mọ́tò tí wọn ni pé bígbà tí ẹ̀ kàn ń jẹ ìfà tó ń jẹ ṣéèmù ni.
Kò sí sẹ́ẹ̀mù kankan bẹ́ẹ̀, kò sí fà nǹkan tó ń jẹ́ ń bẹ̀, torí ẹni tó ń dáwó fún tó bá rí i pé òkè ọ̀hún ń jẹ́fà, àwọn tó kù tó ń pariwo lẹ́gbẹ̀ẹ́ wọn kọ́. Gbogbo alamọ tí ó ń ṣẹlẹ̀ nílùú sẹ́ kọ́ mọ̀ jẹ́ ká fi ẹ̀tẹ́ lẹ̀ ká lọ mọ́ palàpalàpà. Kò sí tí bàbá Tinubu ìfẹ́ ṣe fún wa. Ẹ jẹ́ n tún sọ fún yín, number one, àgbà Yorùbá Nation o. Ṣùgbọ́n tó bá tó wá dúró pé Tinubu, àwọn northern part wọn lè gbé ìjọba fún Tinubu ní ìsìn ní tí Buhari plan ní sí ni pé òun ó yí owó ọdẹ ti fi time sí tí wọ́n gbé owó jáde, ọgbọ́n láti lè fi bọ owó tí Tinubu ti kó pamọ́ láti lè fi bàjẹ́ ní ọgbọ́n tó ń dá. So plan wọn ò lè work. Yorùbá Nation a gbọ́dọ̀ dúró.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ kalẹ́ bàbá.
Ok, alẹ́ lọ́dọ̀ tí apá abúlé wáyé.
Mo ń pè láti Emirates.
Láti Dubai, ok, Dubai àbí Abu Dhabi ni?
Abu Dhabi.
Abu Dhabi, ok. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sí ní ṣókí.
Ṣe rí, Yorùbá Nation máa dúró bàbá. Ẹ jẹ́ kí n sọ reason fún yín. Ṣe rí, tẹ bá ń wo bó ṣe ń lọ nínú ayé tàwa, ẹ rí i pé Ọlọ́run ló ń tò, kì í ṣe iṣẹ́ ènìyàn. Kò sí bó ṣe fẹ́ dáwó pé náà tí ò ní jẹ́wó náà. Ṣé àwọn tó ń ṣiṣẹ́ náà, ṣáwọn náà, àwọn náà ní business, wọ́n dẹ̀ ní ọmọ, wọ́n ní ọmọ, wọ́n ní nǹkan táwọn náà owó náà fi ń rà. So àwọn tó ń kówó wá jẹ, ẹ sọ pé àwọn ń kówó jẹ, ẹ sọ pé àwọn Yorùbá ni, àwọn Yorùbá ò kówó jẹ, Yorùbá Nation ò kówó jẹ. Bàbá Tinubu tó dẹ̀ sọ pé òun fẹ́ ṣe president ìsìn yìí, kì í ṣe pé nísìnyìí ni Yorùbá Nation sọ, kì í ṣe nígbà tí Tinubu lòun fẹ́ ṣe contest president ní Yorùbá Nation ṣe bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ láti 2020, láti 2020, láti 2019, gbà táwọn Fúlàní yìí tó bẹ̀rẹ̀ orí burúkú wọn gbà yẹn. Kí ni bàbá Tinubu ṣe ń gbà yẹn? Bàbá Tinubu yẹ kó dìde pé à, ẹ̀yin ọmọ mi, bóyá ẹ bá kó bá ẹ̀yìn búkú rẹ̀ sọ̀rọ̀, ìyẹn ajá tó gbé síbẹ̀ yẹn, kó bá sọ̀rọ̀, kó bá sọ̀rọ̀. Tó bá ti ní wàhálà ṣẹlẹ̀ sí, ó máa sáré lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìyá ẹ̀ ní Fúlàní bẹ́ẹ̀ yẹn, ó máa lọ kó fún wọn bẹ́ẹ̀. Definitely ó mọ̀ pé Yorùbá ò ní túmọ̀ ló fi ń ṣe tó ń ṣe yẹn. So nísìnyí tẹ́ jókòó síbẹ̀ yẹn sẹ́ ní kí wọ́n máa Yorùbá, ìyá máa kọ́ ilé fún Yorùbá tí wọ́n bá dìbò fún Tinubu. Ok, nígbà tí wọn ò tí dìbò sí, ìyàwó ṣé ìyàwó tí ìmọ̀jẹ Yorùbá ni? Ẹ̀yin tẹ́ jókòó síbẹ̀ yẹn gan sí gan, kí ni assurance pé yẹn gan àwọn ọmọ táwa gan bílẹ̀ àti tẹ̀yìn tẹ́ jókòó síbẹ̀ yẹn pé ọjọ́ ọ̀la wọn máa dáa tó bá ṣì wà nílùú Nàìjíríà yẹn? Ọdún 8 péré ni Tinubu nídìí láti lò. Tó bá ti kó lọ́dún 8 yẹn, gbogbo ẹ̀yin tẹ́ jókòó síbẹ̀ yẹn, story àti bàbá ọkàlùkù ó máa jẹ breakfast burúkú. So better kájọ cooperate ara wa ń sìn. Gbogbo àwọn òbí tẹ́ ń sówó yẹn, ó ní ìgbésẹ̀ tó bi ti gbé ní abẹ́ nínú láti bá àwọn Biafra ẹgbẹ́ sọ̀rọ̀ bọ̀, kò wọ́n sẹ́yìn tẹ́ ń jà pa ẹ̀. Tinubu ló lè ṣe, àwọn olóko ló lè ṣe, ṣùgbọ́n lágbára Ọlọ́run, Yorùbá Nation máa dúró. Yóò tó fẹ́ kí gbogbo yín mọ̀ ní wípé tí a bá ṣọ́ra pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, Yorùbá Nation máa dúró.
Ẹ ṣeun sir.
Kò dẹ̀ sí ìtẹ́nìkan fẹ́ ṣe sí i, torí pé Tinubu ò lè mú Yorùbá Nation dúró. Yorùbá ni ó tóbi ju anybody lọ, ó tóbi ju yàrá yẹ anybody lọ. So tẹ́ bá wò pé wọ́n bá Tinubu ò ṣe Yorùbá, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. But point ni pé nígbà tí wàhálà ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, ìjẹ́ Tinubu gbègbèsè ìgbà yẹn pé ẹ̀yin ọmọ mi, kó pe àwọn àgbààgbà? Ṣebí bàbá Akíntóyè, ó lè pe bàbá yẹn, ọ̀rẹ́ jọ ni wọ́n, ó dẹ̀ pe bàbá yẹn, àbàbá wọn mi bá wọn mẹ sọ̀rọ̀ nǹkan tí mo fẹ́ ṣe nínú kájọ ṣe meeting. Bàbá ló máa bó ṣe máa gbé kalẹ̀ fáwọn èèyàn.
Ṣé bàbá Tinubu ṣerú ẹ̀? Wọ́n lómi pa àwọn èèyàn ní ilẹ̀ Haúsá, ó ti kó 100 million lọ síbẹ̀. Wọ́n lómi pa àwọn èèyàn lẹ́kọ̀ọ́, omi gbélé ẹ̀ lẹ́kọ̀ọ́, ó ní káwọn ará Èkó wá bí solution sọ̀rọ̀ ayé ara wọn, pé òun ò mọ̀ wọ́n rí o. Kí ni ìtumọ̀ pé káwá solution sọ̀rọ̀ ayé ara wọn? Tó bílẹ̀ pé òun máa wọlé president ló fi ń ṣe pé Haúsá ni èèyàn mi, ẹ jẹ́ kó wọn mọ́ra, ẹ kó wọn mọ́ra náà. Ẹ jẹ́ ká jọ ronú ara wa o.
All right, sir.
Ẹ jẹ́ ká jọ ronú ara wa o.
Ẹ ṣé gan ni, èbó.
Ó dàárọ̀ o.
Ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀yà tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ọ̀kín lọ́ba ẹyẹ, kìnìún lọ́ba ẹranko. Ẹ̀yà tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀ àmì jigijigi tó bá dórí afẹ́fẹ́.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà o.
Hello, sir.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, sà.
Àbí apá abúlé yìí wà?
Ah, mo ń pè láti US.
Láti US. Ẹ bá wa dá sí ní ṣókí kó má pọ̀ jù torí àsìkò.
Ẹ kò ní pọ̀, kò ní pọ̀, kò ní pọ̀. Nǹkan tó mi kàn fẹ́ sọ ni pé èèyàn kan, èèyàn tó pè tó ní Yorùbá Nation kówó jẹ. Ọ̀rọ̀ pé wọ́n sì máa wà lórí ètò ń sìn, bóyá wọ́n lè pè padà kan sọ wípé dá tán gbà lọ́wọ́ tiwọn. Àwa là ń dáwó, àwa ń dáwó sí Yorùbá Nation. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Wọn ọ̀dẹ̀ tọwọ́ bọ anybody lápò pé kó dáwó. Wọ́n ń sọ dáwó tó bá wù ẹ́ láti dá, tó bá dẹ̀ wọ̀ láti dá, kò dáná nìyẹn. Wọn ò force anybody láti dáwó. So èló ni àwọn dá tó sọ pé Yorùbá Nation kówó jẹ? Ẹ̀gbọ́n mi, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé èmi ní belief pé Yorùbá Nation máa dúró. Mo nígbàgbọ́ ẹ̀. But èmi ò lè sọ pé bóyá nú ọdún yìí, but ó máa dúró. Èmi ò lè sọ pé nú ọdún yìí ó máa dúró.
Àmọ́ tí Tinubu àti wá wọlé ní next year ńkọ́? Ṣé tí wọ́n máa agitate náà ni?
Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pé Tinubu ò disturb wa. Tí Nàìjíríà bá, Yorùbá ló fẹ́ kúrò lára Nàìjíríà, Tinubu lè ṣe president Nàìjíríà náà, Nàìjíríà sì máa exist. Ó lè ṣe president Nàìjíríà. Yorùbá fẹ́ kúrò lára Nàìjíríà ni, kò ṣe pé bóyá wọ́n fẹ́ pín Nàìjíríà. No, bàbá Tinubu lè ṣe president Nàìjíríà, kò ní problem náà.
Ẹ àmọ́ gbogbo àwọn state tó wà nílẹ̀ Yorùbá náà ni Tinubu ó kò mọ̀, wọn lè yọ kankan lẹ̀.
Ẹ ṣàyẹ òkan àwa mọ́. Wọ́n lè lọ Kánò, ibi Kánò náà ń gbé sí àbí Àbújá, so wọ́n lè dìbò fún wọn láti Kánò àbí Kaduna kan wọlé. Tó bá di president Nàìjíríà, kò ní kí Yorùbá Nation má dúró, but èmi nígbàgbọ́ pé Yorùbá Nation máa dúró lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni sà.
Ẹ kú ètò.
Ẹ ṣé.
Tó bá dórí afẹ́fẹ́. Ẹ̀yà tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Nílé lóko everywhere, jákèjádò àgbáyé o. Ẹ̀yà tètè tán.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ah, ẹ kúrọ̀lẹ́ sà o.
Yes sir, ní ṣókí sà, kó má pọ̀ jù.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, èmi mo tún pè padà o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ má jẹ́ kó gùn rárá, ìṣẹ́jú kan péré ní kẹ́ ẹ lò.
Ẹ sà, ẹ bàbá tó pè lẹ́ẹ̀kan tán sọ pé torí pé mo sọ pé mi ò lẹ́bí sí Nàìjíríà ni mo ṣe sọ̀rọ̀ tí mo sọ, bàbá yẹn mo fẹ́ dá lọ. Tí má sọ pé mi ò lẹ́bí sí Nàìjíríà, kì í ṣe pé bí mo fi sọ pé bí mi ò lẹ́nì kankan sí Nàìjíríà. I have a business ní Nàìjíríà tó jẹ́ pé every month I pay more than ₦2 million for my staff ní Nàìjíríà. Màá sẹ́ ẹ orí WhatsApp yín kákà, màá forward gbogbo receipt owó tí mo fi san salary àwọn òṣìṣẹ́ this month. Ṣé understand? Bí Nàìjíríà ṣe wà yẹn, ó ń dùn èmi fúnra mi because I spend more than ₦3 million lórí diesel nìkan every month. Ṣé understand? Ṣé rí Nàìjíríà, àwa Yorùbá, ṣé rí tí a bá fẹ́ gba Yorùbá Nation, we have 18 senator tó wá láti Yorùbá side and we have a lot of House of Rep tó wá láti Yorùbá side. Àwọn yẹn ló máa dìde, lẹ́ máa rán lọ tán máa sọ. Gbogbo àwọn tó jà ń ta pé Yorùbá Nation, wọn ò rí nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà, àwọn yẹn ò rí. Ẹ jẹ́ kí senator mẹ́fà lára senator tó wá láàrin Yorùbá, ẹ jẹ́ kó dìde nínú house kó sọ̀rọ̀ pé Yorùbá fẹ́ lọ. Ẹ̀hẹ́n, ìgbà ní Nàìjíríà ṣe máa mọ̀ pé Yorùbá fẹ́ lọ. But láìsí yẹn, ẹ má waste time ara yín, because tó bá jáde bá sọ pé Yorùbá Nation, but eléyìí tí bàbá kí tó yẹ ṣe mú wọn jẹ́ kó wá Nàìjíríà mọ́? Ṣé wọ́n jẹ́ kó wá ní? Ṣé bàbá wá Nàìjíríà mọ́ ni? Tẹ́ ẹ bá fẹ́ gba Yorùbá Nation, ẹ sọ fún àwọn senator tẹ́ tó represent yín. We have 18 senator from south, South West. Àwọn ló máa dìde nínú àṣẹ pé Yorùbá ń lọ. Má ṣe ṣe ní Europe nìyẹn, má ṣe ṣe everywhere nìyẹn. Senator tó bá represent ló máa dìde, kì í ṣe pé nìkan ló máa dìde láti láàrin ìlú tó máa sọ pé Yorùbá ń lọ.
Ó dà sà, ó dà sà.
Ẹ máa lẹ́nìkan tó máa dìde. Ok sir.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé sà. Ayé ibi tọ́rọ̀ dé dúró yìí.
Bàbá.
Ọ̀rọ̀ wo là bá wá gbogbo ẹ tiẹ̀ tí wá consolidate bó o la ṣe Yorùbá Nation December? Ẹnìkan náà tó sọ pé àwọn ò sọ pé ó lè jọ́dún yìí pé, but Tinubu ò dé àwọn lọ́wọ́.
Ibi tí nǹkan dé dúró yìí, òǹkálùkù mo ti ẹ̀rọ àwọn tó ń sọ pé à Yorùbá Nation ò lè bọ́ sí jàre, then ó dàbí pé ológun ló máa gbàjọba last.
Ah, ó kálukú pẹ̀lú opinion tiẹ̀, olóòtú. Nípa ti ọ̀rọ̀ general election tí mo sọ, lágbọ́rọ̀ Ọlọ́run, presidential general election ó máa wáyé. Nípa ọ̀rọ̀ àwọn Olódùduwà dé, èmi máa ń sọ́nà ọ̀rọ̀ tèmi pé tá bá gbọ́ Odùduwà Nation, fún àǹfààní gbogbo Yorùbá ni, ṣùgbọ́n ká má tanra wa jẹ, ká dẹ̀ má fẹ̀mí ara wa, ká má fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò pé ká jáde, pé a fẹ́ jáde, a máa ṣe rally àbí a máa gba nation. Tí federal government tó máa kó àwọn troop jáde ipe kan lọ secure Lagos State, ibi tó bá ti fẹ́ jáde àbí any other state, ǹjẹ́ ṣé ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ò ní ṣòfò? Gbogbo àwọn tó yẹ ká máa rò mọ́ra wa ní, ṣùgbọ́n Ọ̀rọ̀ mi ò ní yọ ọ̀pọ̀lọpọ̀ wá sọ pé àwọn ti ṣe táwọn pé àwọn ti fẹ́ jáde.
Pé kẹ́mi ẹlẹ́mìí má ṣòfò.
Àwọn oníkẹ́nibọ̀dì má jáde, ṣùgbọ́n kò dí àwa lọ́wọ́.
Kò dí yín lọ́wọ́.
Kò dí Nàìjíríà lọ́wọ́ láti má dìbò. Kò dẹ̀ dí Nàìjíríà lọ́wọ́ láti má ṣe rally wọn. But ẹnì kò, àwọn kò lè jáde pé àwọn fẹ́ disturb èwo nation pé torí Odùduwà Nation or no Odùduwà Nation. Káwá gbàgbé nǹkan tí kọ́là kan sọ lẹ́ẹ̀kan tẹ́tẹ́ tẹ́tẹ́ náà ti máa sọ tẹ́lẹ̀ pé àwọn Biafra ló máa ń pariwo tán bẹ̀rẹ̀ kiri tí wọ́n jẹ́ kí Nàìjíríà gan nísinmi ike Biafra nation, Biafra nation. Ṣùgbọ́n àti ọmọ wọn ti jáde.
Wọ́n change voice wọn padà o.
Wọ́n change voice wọn, kò sí ẹ̀gbọ́n Biafra nation mọ́. Wọ́n fẹ́ support ọmọ wọn pé kó wá rule Nàìjíríà.
Ok, ẹ lọ, ẹ kúrò lẹ.
Ẹ kúrò lẹ́ lótú.
Ẹ bá wa dá sí i.
Yeah. Anyway, everybody náà ló ní point tẹ̀. So, but for my own opinion, and last caller, wọ́n make point kan like tó bá láwọn fẹ́ gba Yorùbá Nation. So, ipe at least a ní 18 senators nílẹ̀ Yorùbá. Pé ẹ ká láwọn tó lè fight for kìnìyẹn yẹn látòkè wá. That's true. Because tabaníkàrò, even èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n sọ̀rọ̀ nípa South Africa, no South Africa. Àwọn ibi tí ò yẹ ká máa tiẹ̀ think of oníbi tó gbọ́rọ̀ lọ yẹn, because tá bá rò báwọn South Africa ṣe túlù wọn ṣe, wọn ò fight for any nation ní South Africa o. Mandela fight for the whole country. For the whole country. Kò ń ṣe pé Yorùbá Nation.
Kò ń ṣe pé kò ń ṣe tribe kan.
No, I mean, Kò ń ṣe pé Kulu nation. Mandela fight for the whole country, and it's not only Mandela. Mandela kọ́kọ́ ló start ìjà yẹn. Àwọn èèyàn kan náà ti kọ́kọ́ wà tẹ́lẹ̀. 13 people ti already start ìjà yẹn, but it's just because Mandela lẹni tó lọ jìyà bẹ̀ jù. That's why tó fi jẹ́ pé everybody, Mandela, Mandela, Mandela ló ń pariwo. So if truly we really want good Nigeria, èmi ò lè ti sọ pé Yorùbá Nation, because àti ìdásílẹ̀ yet, à ń propose ẹ̀ ni. But ìlú tá a ṣe wà for now, táyà gbogbo wa ń já báyìí pé àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ ti understand? Because àwọn wọnú side títí wa, we never think of, okay, àwọn tá à ń bá fa ìgàn sáwọn náà ní plan títí wọn. Ẹ ti understand? Tí Ọlọ́run ní jẹ́ ká bẹ̀rẹ̀ nǹkan tágbára wa ò ní ká. Ọlọ́run ní jẹ́ ká bẹ̀rẹ̀ nǹkan tágbára ò ní ká. Mo lọ sí Kánò lọ́dún kan and mo rí àwọn kan train, wọ́n ń jà, wọ́n fi bí igi àbí nǹkan kan wọ́n fi ń bára wọn ṣe. À, I now ask my sister tó ń gbé bẹ́ẹ̀ pé, à, kí ló ṣẹlẹ̀ tẹ́ tó ń ṣerú nǹkan báyìí? Ó ní àbó bóyá máa ń practice kí ni wọ́n ní every Friday. Ẹ ti understand? Yeah. So as in àwọn ọmọ kéékèèké nígbà yẹn, àwọn àgbàlagbà náà wọ́n pọ̀ rẹpẹtẹ. Friday yẹn, ó dàbí ìgbà tó yẹ pé ogun fẹ́ ṣẹlẹ̀ ní Kánò ní dáde. So mo ń bèrè pé kí ló ń mí gbogbo tó wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn every Friday. Pé so ogun wà, ogun ò sí, àwọn máa ń prepare ara wọn láti lẹ̀. Ẹ ti understand?
Ó yé mi dáadáa o.
Tá bá lọ bẹ̀rẹ̀ nǹkan tí agbára wa ò ní ká, please, we have to think deeply. We have to think deeply. Tí àwọn nǹkan bá dúró ń bì kan sí pé ok, wọ́n fẹ́ gbàjọba, fine, Chief Sunday Igboho, wọ́n jìyà tiwọn, wọ́n kúrò ní, wọ́n fi lélẹ̀, fi gbogbo ẹ̀ lẹ̀. Bàbá Akíntóyè wà ń bẹ̀, but àwọn méjì tá à ń sọ ń pa yìí, they never in government. Ẹ ti understand? So but tábà yìí pé truly we mean business, àwọn wo la pè? As in, ṣáà rí kankan nu olóṣèlú kankan rí Even kó tẹ̀ jẹ́ pé ní tó ti rẹ̀ gan-an kẹ́nu ẹ̀ má tẹ̀ sí ń ta mọ́ náà bọ̀, àṣà ti gbọ́ kó ti ṣèjọba rí, bóyá rep ló ṣe ni o, bóyá senator ni o,
Àbí former governor kan.
Rí, àbí former governor kan, ṣàtìrí kankan rí tó ti pẹ̀lú nǹkan tó fẹ́ ṣe yìí, Yorùbá Nation, kò sí àti rí. So àwọn tá a kàn rí, àwọn tá a ra ń ta la rí, like okay, bóyá bí ìlú ṣe ń lọ kò tẹ́ wọn lọ́rùn, kinní kan, okay, àwa bẹ̀rẹ̀ sí ní pariwo. Okay, àwọn tó ń pariwo síta pé, "Ah, ìyà tí ń jẹ wá o," kinní kan, òun la rí. Àti ìráwọn èèyàn tó ń rí lè tó yẹ kó ta fi lè yí kókè, I mean business, because àrí àti ìròní ẹnìkankan tó ṣèjọba rí ta máa sọ pé okay, àwọn people yìí, yes, I mean nǹkan ta fẹ́ ṣe. Àwọn yẹn náà máa lọ talk àwọn wo àwọn tó máa help wa out. But this thing you are saying, like your Yoruba Nation or no Yoruba Nation, that is for Yoruba Nation. But for Boda Tinubu,
Ayé bọ̀bọ̀.
Ayébọ̀bọ̀, ẹ jọ̀ọ́, Yorùbá, a ní láti reason well.
Bẹ́ẹ̀ni mà.
Like what I said the last time, like nǹkan tá a need ni pé ká pray, Ọlọ́run ni kó jọ kó wá bá wa ṣe ìlú yẹn.
Àmín, àmín.
Àti Yorùbá Nation àti Nàìjíríà, ibikíbi tó bá wù kó jẹ́ ní Nàìjíríà yẹn náà, ibi tá a sì wà nìyẹn for now. Ibi tá à ń gbé nìyẹn. Ibi tá a lọ́mọ sí, tá a lẹ́bí sí, tá a lára sí nìyẹn. Tá a dẹ̀ pa tá a pray pé ká pàdánù kankan nínú gbogbo wọn. Ẹ ti understand? So ibi tá a bá sì wà yẹn, tá a fẹ́ pàdánù àwọn èèyàn la ní láti pray for.
Bẹ́ẹ̀ni mà.
Àní pray fún ogun, àní pray fún pé wàhálà, but ibi tá a wà yẹn la máa pray for. So tá a bá ń sọ̀rọ̀ nípa yìí pé okay, we want the best for our country, let's reason well, please. Gbogbo federalism ọ̀nà kìíní kan yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, ẹ̀ ń divide Lagos bí ìgbà tó yẹ pé ẹ̀yin àti wọn lẹ́jọ́ jókòó lẹ́jọ́ náwó yẹn. Wọn ò fi pé bóyá ẹ understand nǹkan tó ń wọlé sínú Èkó everyday. Mi rò pé ẹ understand pé half of Nigeria, nǹkan tí Nàìjíríà ní, Èkó ló wà. So tẹ bá ń sọ̀rọ̀ nípa yìí pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, if you don't blame people in Lagos, that means òpùrọ́ ni gbogbo wa, alábòsí ni wá, because majority of nǹkan tí Nàìjíríà ní, Èkó ló wà. A kò ń wo lókèrè àbí kí ẹ̀yin orí pé gbogbo àwọn Fúlàní tẹ̀ ń pariwo yìí gan, Èkó ni property majority of them wà. So when we are saying that Tinubu ṣèlú, kíní kan ṣèlú, we are lying. Alábòsí ni wà náà. Tẹ bá ń bọ̀ láti Òṣòdì, tẹ bá kúrò lóṣòdì, tẹ fẹ́ dé Ìyànà Pájà àbí lórúkọ bẹ̀ yẹn, ẹ máa rí i pé ọ̀nà yẹn sì dá díẹ̀. A máa pariwo, "Ah, àwọn ìjọba jókà ní gbogbo wọn." My brother, they didn't do nothing, because tẹ bá ti gbọ́ ẹ̀rín méjì, àrí pé ibi tá a ti wá ọ̀nà wọn ṣe bí ó dẹ̀ náà ò da, ọ̀nà ò da, kíní kan òkè ọ̀nà ló dá dé. Tẹ bá ti kúrò níbẹ̀ yẹn, gbogbo ohun tó kù, ìyà ló ń jẹ wọ́n. Ṣé àwọn side yẹn nìkan nìkan ní Lagos State ni? Ṣé Lẹ́kì nìkan ní Lagos State ni? Ṣé Sùúrùlérè nìkan ní Lagos State ni? Tó tá bá ń tẹ̀ láti compare àwọn nǹkan tó yẹ ká máa compare, ẹ bàbá kan ló máa ṣe, kíní kan ló máa ṣe. Ìgbà táwọn Mandela téèyàn kan fi compare lẹ́ẹ̀kan tó máa ṣe ìlú wọn, it's not as if bóyá ìlú yẹn, even tẹ́ bá dé South Africa, 40 years, nǹkan tó bá fẹ́ ṣe ní 40 years, in 40 years, ẹ̀rí tó máa ti gbé signboard yẹn síbẹ̀ pé in 40 years, nǹkan báyìí ló máa wà níbí báyìí. Tó ń pè ní pé èèyàn ń ṣe ìlú nìyẹn. It's not that nǹkan tó ń jókà tó máa jókòó, wọ́n máa ra ṣe ọ̀nà kékeré kan fún wa, àbí oúnjẹ tó wá gbọ́n, wọ́n máa ṣe bí tọ́nàtọ́nà wà rí sí kan sí títì. So àwa ti rí báyìí pé ẹ̀rí pé kíní kan náà ti ń dàbí.
Tanátaná wà rí sí.
Ẹ sọ ẹ ẹ rí pé kíní kan náà ti ń dàbí abroad, wọ́n fi tàn wá jẹ.
Wọ́n ṣerú ẹ̀ sọ́jọ́ táńtáìmù kan, ó wà lọ́jọ́ táńtáìmù kan lásìkò Fáṣọlá.
Wọ́n á gbé signboard síbẹ̀ ni ìyẹn máa tọ́nà tó rọ́ mọ̀ pé dídìrí ni wá. A foolish people govern a foolish country. I understand. So kò ìbọn tí mo kúkú ní wá tó bá ti ṣe nǹkan kékeré tó yà máa tẹ̀lé sọ pé, "Ah, nǹkan báyìí ní lágbájá ṣe, nǹkan báyìí ní tàmẹ̀dó ṣe, nǹkan báyìí ní kinní kan ṣe." When we are tá bá ń sọ̀rọ̀ pé àwọn kan dáa báwọn kò dáa, ẹ jẹ́ ká reason well. Ó dàbí kọ́ máa ní Buhari náà ni pé ó ṣe airport, ó ṣe kinní kan. Ṣé Buhari ló bẹ̀rẹ̀ airport ni? Ṣé bí nítorí pé àwọn èèyàn ń pariwo Jonathan nígbà yẹn náà tó fi bring back our girls, tó fi pariwo ẹ̀, ìgbà tóun náà ronú tó wò pé, "Okay, let me do something."
Help us. So kí ọkọ wá dé, wọ́n máa tẹ̀ think of, okay, nǹkan tẹ́mi gọ́gọ́ fẹ́ gbọ́ wá lélẹ̀, wọ́n ṣàwọn continue, àwọn náà ń parí wọ́n téèyàn kan ti gbélẹ̀ làwọn náà ń continue. Fine, we need that, but we need a prayer like èyí tó bá máa jẹ́ nínú gbogbo wọn. Me, I don't have anybody like eléyìí ló máa ṣe, but bóyá prayer, bó dẹ̀ jẹ́ pé èpè náà la máa ṣẹ́lẹ̀ wọn náà ni, because wọ́n dẹ̀ pé prayer yẹn gan wọn ò jẹ́ kó wúlò fún wa mọ́.
Kò fẹ́ ṣiṣẹ́ mọ́ o.
Àwọn prayer gan bí ẹni exist rárá. Because ibi tí Nàìjíríà dé, àwọn aráàfà, àwọn wòlíì, ẹlòmíì ẹ pàdé ẹ Christians míì, ẹ kí ló ṣe tó wá gbẹ báyìí, àwọn tí wàá náwẹ̀ láti
Àwẹ̀ ni wọ́n gbàwẹ̀, 21 days ni, 21 days ni.
Ta ló ṣe? Okay, without that prayer, ìlú wa ò change.
Ok, kí ni solution báyìí o? Kí ni solution?
My solution is just to ethical reason that like among the three. Okay, let's check the background. Okay, nínú àwọn, because àwọn mẹ́ta la lè sọ pé wà lẹ́sìn ta tó.
Tí ọ̀rọ̀ wọn ń pariwo, Tinubu, Àtíkù àti Peter Obi.
Ẹ ti understand? It's not as if bóyá àwọn míì wà nínú wọn tó jẹ́ pé wọ́n létò fún ìlú, but wọn ò léèyàn.
Wọn léèyàn, wọn dẹ̀ lè náwó, àwọn èèyàn dẹ̀ ready àti dìbò ọ̀fẹ́.
Ẹ ní àti yóò tẹ̀lé irú wọn. Ẹ ti understand? So àwọn tí à ń tẹ̀lé, ok, tá a wá ń gbáriwo wọn, à ń gbáriwo Peter, à ń gbáriwo Àtíkù, à ń gbáriwo bàbá Tinubu.
Tinubu.
So make no reason like, okay, tó bá jẹ́ pé ìlú tá a wà yìí náà lélẹ̀ tá a tẹ̀ fẹ́ kó bàjẹ́, okay, tá a la fi pé nínú wọn. Let's forget about the tribalism or Igbo or Hausa or Yoruba. No, tell I'm less concerned about that, because tá a bá start gbogbo yẹn, everybody náà ló ní ìran tó belong sí. Ọlọ́dẹ̀ tí wàá bá wa ṣe kò ń ṣe pé ìran kan ni ò sí ń bẹ̀ mọ́ sí. Yorùbá wà ń bẹ̀, Igbo wà ń bẹ̀, Hausa wà ń bẹ̀, ìyókù wa kù sí wa lọ́wọ́.
Ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ti pé.
Ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ti pé.
Yorùbá Nation ló ṣe kẹrin o. Yorùbá Nation ló ṣe kẹrin o.
FT àní ẹ jẹ́ ká tiẹ̀ ìgbé Yorùbá wa yẹn, ẹ jẹ́ àgbẹ̀ tí síbì kan. Ọjọ́ tá a bá bẹ̀rẹ̀ àbí tó bá bẹ̀rẹ̀, ìgbà yẹn la mọ̀ pé yẹn ti happen. We pray to happen, but jo àwọn táwọn fi ń wé pé níta la sọ fún wa yìí pé òun ṣe pé wọ́n fight for nation kankan, they fight for the whole country. Ẹni tó bá ń fẹ́ ní tó dáa nílùú kan níbi tó wà, we have to fight together for the whole country. Ẹ ti understand? Tó bá jẹ́ pé a máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ náà ni solution to that country, then ẹ̀hẹ́ amọ̀pá ti jàjàgbara àdẹ àti tú everybody sílẹ̀, Hausa tú Yorùbá sílẹ̀, Yorùbá tú Hausa sílẹ̀, Yorùbá Hausa tú Igbo sílẹ̀, Igbo tú Yorùbá sílẹ̀. You understand?
Ó ti dà.
My point now is, let's think of ta ló dá nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Let's check record.
Ó dà, káfẹ́ lómi láàyè.
Kò sẹ́ni tí ò ní stay nínú the whole three tá à ń sọ pé kò sí kankan nínú wọn tí ò ní stay nínú wọn.
Ẹja fẹ́ lómi láàyè, ẹja fẹ́ lómi láàyè.
Okay, sir.
Ahaha. Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 nìyẹn. Yes sir. Let's go. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
A ti ń dágbére wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ká máa lọ lé wẹ́rẹ́wẹ́rẹ́. Hello, the last caller. Ẹ jẹ́ fún the last caller láàyè. Hello, ẹ kúrọ̀ lẹ́.
Ẹ ṣeun bẹ́ẹ̀ ti fún aláyè yẹn sà.
The last caller.
Ẹ kú ètò sà, ẹ kú àtàrọ̀.
Àwa nìyẹn o.
Ọlọ́run bá a ṣàlékún mọ́.
Ẹ má kí mi mọ́, ẹ go straight.
Ẹ já kí yín náà, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ń ṣe tẹ́ ń gbá àwọn yẹn wá tí wọ́n ń dùn wá ní ìlú dà.
Torí àsìkò ni, torí àsìkò ni.
Ókè, ó dà sà, ẹ torí àsìkò. Ẹ ṣe rí àǹtí Fúnkẹ́, wọ́n kú gbìyànjú, wọ́n sì kú àgbọ̀dọ̀ pé wọ́n kú àṣedànù. Ìyẹn máa ń gbìyànjú náà ni, àkí wọn kú gbìyànjú. Bọ̀ ẹ jẹ́ kí wọ́n mọ ẹgbẹ́ bàbá wọn pé kọ́ má rẹ̀ ẹgbẹ́ bàbá bàbá làwọn fi o.
Ta lẹgbẹ́ bàbá wọn?
Wọ́n dúró sórí ọwọ́ wọn. Èmi ò mọ o, ẹ̀yẹ́kẹ́yìn náà ti mọ ẹgbẹ́ bàbá wọn, kálukú ló lẹ́gbẹ́ bàbá ẹ̀. So mo dúró sórí ọwọ́ wọn. Ṣẹ̀dẹ̀ láwọn bẹ́sẹ̀ máa ń to tí àyìn yẹn, ó dàbí pé wọn ẹ̀ máa ní láti change ẹ̀. Ṣẹ̀dẹ̀ tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, wọn kì í ṣe dáadáa. Bóyá tẹ bá tún change àyè, ó ṣe ṣe káwọn náà ṣe bó ṣe yẹ.
Because àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn ló máa sábà wọ́n máa ń gbá kákáká.
Kò séèyàn lẹ́gbẹ̀ẹ́ tèmi o. Ok, báwọn ṣe ń wò ó.
Báwo ṣe ń wò ó nu kámẹ́rà?
Báwọn ṣe ń wò ó, ok. Ẹ fẹnu júwe tẹ̀ ń sọ o, àtàǹpàkò la fi júwe.
Nítorí àsìkò mi fẹ́ gbà yín láàyè ni.
Ẹ júwe, ẹ júwe, ẹ júwe, ẹ júwe ta lẹ́tẹ̀ ń sọ.
Ọ̀dà ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ṣe rí bàbá tí wọ́n kàn ń pariwo bàbá yẹn máa wọlé o. Tó bá dẹ̀ wọlé, tó bá wọn kàn fi Nàìjíríà lẹ̀ o. Tó bá dẹ̀ ti wọlé tán, a máa bá wọn bẹ̀rẹ̀ Yorùbá Nation padà bọ̀. Bàbá yẹn máa wọlé. Yorùbá Nation bá dẹ̀ tún bọ́ sí tó tún fi di 2025, tí bàbá tó bá tún lóun fẹ́ lọ, bàbá yẹn tún máa wọlé.
Ó dáa.
Tó ti yẹ yín bẹ́ẹ̀.
Ó dáa sà.
Àwa náà mọ̀ pé á ti mọ̀ pé à ń sọ́fà á dẹ̀ ń smile pẹ̀lú ẹ̀ Nàìjíríà wa yìí. Gbogbo àwọn tí ń sọ yìí pé àwọn tí àwọn yẹn wọ́n kàn ń disturb wa ni, so Anybody ọlọ́gbà bí gbogbo ẹ kú ètò sọ.
Ẹ ṣe gan ni sà. Ẹ ṣe o, ẹ ṣe o.
Ìbíyẹmí bèbí ṣàmó bá ròde jọ.
Ayé bọ̀bọ̀ tó pẹ̀lú gbogbo bọ́rọ̀ ṣe ń lọ yìí, A nígbà kọ̀ọ̀kan mọ́ aláìtàlà nígbà mo rí pé 2 hours lórí program yẹn.
Àbí olóòtú? Tó.
2 hours, mi ò plan for 2 hours yẹn bẹ́ẹ̀.
Ó ti jẹ́ pé ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti bàbá Bọ́lá bẹ́ẹ̀ ti.
Ibi tí mo fẹ́ ká fi parí ẹ̀ lọ́wọ́ sàlẹ̀ náà nìyẹn pé
Wọ́n ti yà kó lórí ìrìlẹ̀, wọ́n ti bọ́ sápá àbò.
Ẹ bígbà tí ìwà lórí fast lane tó ń bọ́ sórí slow lane náà, ẹ Yorùbá Nation.
Ẹ ṣeun.
Ibo ni gbogbo kìíní lọ báyìí o? Àwọn èèyàn ọkàn wọn fẹ́ máa ró kìkìkìkì. Ibo ni kíní àfọkànsí?
Kọ́kàn wọn rò kìkìkì ju Yorùbá Nation lọ. Gbogbo àwọn èmi Fúnkẹ́ Akíndélé, èmi bàbá Tinubu, èmi lẹ mú ẹyẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wò kẹwo kinní kan kí senator kan bá gba Yorùbá Nation kó declare. Senator tó ń gba ₦13 million fún salary, ṣé òní ó dìde tí ó sọ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fún wa ní Yorùbá Nation? So àdúrà tá a ti ń gbà láti 1960 tó fi di 62 years báyìí, ṣé òní ó fún wa ní Yorùbá Nation? Kò sí ọ̀nà kankan tó jẹ́ ọ̀nà àbáyọ ju pé kíni káà gangan jà fúnra wa. A dẹ̀ ti ṣetán láti gba Yorùbá Nation. Gbogbo tó fi kọ́ wa lómi ọbẹ̀ jẹ́ pé ẹ tógun bá ṣẹlẹ̀, ẹ ń pa àwọn ọmọ wa, ń pa kinní kan. Ibi tí ó bá sí wọ́ọ̀ kéékèèké, ṣé àlàáfíà lè padà jọba ń bẹ̀? Nígbà tẹ́ ẹ ti fìbọn pa wá gan pé à ń jagun, ṣé àwọn Fúlàní yóò àmọ́ ká wa mọ́lé ni? Àwọn Fúlàní wọn wá ká mọ́lé. So Yorùbá Nation ní solution báyìí.
Opportunity yẹn fìyẹn dágbére ká máa fi gbà mí yẹn lọ́lé.
Tọ Lukman Adisa táwọn èèyàn mọ̀ sí Attitude Portable QHD ló ń kí yín pé ẹ ṣe ẹ pé etí ìgbọ́ wa o.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olótú.
Advice wo la lè fún gbogbo àwọn tó gbọ́ wa, gbogbo èèyàn lápapọ̀ àtúndémi lókà tí ó ní bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin ti wọ ẹ ti lórí ilé ìtẹ́ ṣe wà?
Ní alákọ̀ọ́kọ́, a kí gbogbo etí tó gbọ́ àti gbogbo ojú tó wà pátápátá pé a kú àsìkò yìí. Ìmọ̀ràn tèmi náà kò ju wípé lákọ̀ọ́kọ́, àdúrà ló máa ń ṣe ohun gbogbo, ká máa fi àdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Lẹ́ẹ̀kejì, gbogbo àwa tí à ń dúró, tá à ń dúró fún ẹgbẹ́ APC, lágbọ́rọ̀ Ọlọ́run àní ṣàṣedànù, torí àmọ́ wípé bàbá Bọ́lá Ahmed Tinubu ló máa jáwé olúborí presidential election ní ọdún tó ń bọ̀, nítorí pé gbogbo tí à ń lé kiri pé ẹ Yorùbá abẹ́ oko ẹrú la wà, ẹni tó lè gba oko ẹrú fún wa náà ni ọmọ wa tó jẹ́ Yorùbá ara wa, tó jẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Lágbára Ọlọ́run, á dẹ̀ ṣe ṣe, nítorí pé àwa ló kàn, àwa náà lá dẹ̀ bọ̀ sí. Ẹ kí máa kí gbogbo wa pé lágbára Ọlọ́run, a ó tún máa pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Orúkọ tí mo fi gba kẹ́yìn padà bí mọ̀lá lágbàjú tí òwe mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé kan global kan, ayé gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ kíníyàn gbọ́dọ̀ kúrò ńbẹ̀, gbẹ̀ngbẹ̀ gan ni iyọ̀ tó wà ńbẹ̀.
Gbẹ̀ngbẹ̀ yẹn gan làwọn fi ń ká ibọ̀ bọ̀jẹ̀ torí pé àwa ló kàn.
Tó. Ẹ̀yin èèyàn, adúpẹ́ lọ́wọ́ yín olókọ gbogbo àwọn ìgbìmọ̀ tá a jọ ṣe. DJ Babs, àwọn èèyàn bẹ́ẹ̀ pé DJ Babs ń kọ́ o, DJ Babs wà. Stanley Concepts àjọṣe ni o. Quadri Hamzat ló kọ́ mi. Á pàdé tó bá tó di next week Thursday. Ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé Dáìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí yẹmí, ó ṣé, mo dúpẹ́. Túndé Dáìró ṣá ló ní tèmi pẹ̀lẹ́. Ìbárò ìbí yẹmí bèbí ṣá mo bá ròde jọ. Ó ṣe ọmọ nílùú yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wá, ẹ ṣé àdúpẹ́ òòjọ́. Abíọ́lá Fújì méjọ rè o bífẹ́ fírí.
Orin sí mi lẹ́nu, ó ní kí n ṣáà máa kọrin lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá pátá, ẹ ṣé adúpẹ́, ẹ ṣé gan ni o. Ìmọ́lẹ̀ ò ṣe, mo dúpẹ́ ná. Ah, ọmọ olùṣọ́ ọkọ̀tọ́lá bèbí mi, owó bàbá ti ṣe mí lóore. Gbogbo wọn pátápátá ló sanwó mi. Abíọ́lá mi Fújì méjọ, ẹ ṣé mo mà dúpẹ́ o, ẹ ṣé mo mà dúpẹ́. Jọkùn ọlá Paul, ó ṣé o. Àtẹnu mi, ó ṣé mo dúpẹ́. Mami tọ́jú Paul Òjó adé mi tí Yẹmí aláṣẹ ìtìtì. Gbogbo wọn pátápátá pátá náà pọ́n mi lé. Àyànṣẹ́gun, mo ṣe mo dúpẹ́ tèmi gan ni. Ṣẹ́gun ló forin sí mi lẹ́nu. Ẹ bá tó ló sọ pé kí n sọ náà. Ó ní bẹ́ẹ̀, ó ní náà Fàṣájì fàṣájì gírí gírí inú wa dìdí ló fi yá ibùdó yẹ kí yan yá ṣe ìwé wa lé náà. Ó ṣẹlẹ̀ níbí náà. Abíọ́lá Fújì kò ń ṣe tùǹgbà nìkan la máa kọ níbí. Ẹ wo, ó tún ti já mi sí ọmọ Pọ́ọ̀lì, ó tún ti já mi sí. Ẹ̀kan bó ṣe sọ, ṣé kìí tún sọ bóyá kọ́ sí mi létí? Ó ní boy, you are what I want, 'cause you got what I need. Tell me what do you see, the happiness in me. I love my life. Anytime I wish you well, as long as you love me, boy, I'm telling you, there's nothing I would do to make you smile. Olóhùn ti gbówó dé.
To make you smile.
Ó ti kóṣù dé.
To make you smile.
Àló ti lọ dalé, ó ti kó dé.
To make you smile.
Olóhùn mara Ferrari, Bugatti o.
To make you smile.
Ferragamo gàwúrẹ́, ó ti kó gbogbo ẹ̀ dé.
To make you smile.
Iṣu ńláńlá, iṣu bọ́ọ̀gì ní iṣu Àbújá rè.
To make you smile.
Ẹ̀yin ọmọ yẹn tí mo rí ẹ̀rí sẹ́ yé ìmọ́lẹ̀ ọmọ olùṣọ́ ló yọ lọ́ọ̀kan yìí. Ah, ìmọ́lẹ̀ ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ìmọ́lẹ̀ ta ló lè kọjú já sí? Bàbá ṣe mí lóore ló ń sanwó mi lọ́wọ́lọ́wọ́. Ọkọ̀ alábẹ́bí àmì tọ́jú gbogbo compact e-schedulers, àmì tọ́jú bàbá tèmi alẹ́ ìjà ó yáná yé. Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀ yé, ta ló lè kọjú já sí? Óyá, àwa ó fàyọ̀, àwa bú sáyọ̀, àwa ké hallelujah. Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Ó ti ṣẹlẹ̀ báyìí. Àwọn èèyàn pàtàkì yẹ mo bá ròde pẹ̀lẹ́. Gbogbo yín pátá ẹkú àdúró sí pẹ̀lẹ́. Òkúlọ́lá Gbẹ̀ngà ṣá ló ní tèmi jọ. Àwọn tí bí ó ti gbẹ̀yẹ́ mo bá ròde. Ẹ ṣé, ẹ ṣé, ẹkú àdúró sí ẹni rè. Túnde dáyìí ló gbé wa wá. Ọkọ̀ tí ìbí Yẹmí bèbí ló gbé wa wá síbàdàn. Ó ní pé èèbà. Àní nígbà mo wà nínú ayé náà, kò màmá sẹ́ni tó mọ̀ mí. Nígbà mo wà nínú ayé sẹ́, kò sẹ́ni tó mọ̀ mí. Mo wá dàgbà sílé Olúwa, mo wá ń ṣe lè nìní rẹ̀. Túndé Dáìró, nígbà tó wà nínú ayé sẹ́, kò sẹ́ni tó mọ̀ ẹ́. Mo wá dàgbà sílé Olúwa, wọ́n wá ń ṣe lè nìní ẹ. Gọ́dẹ̀ if not God mo crucify why my die iná mi pariwo. Gọ́dẹ̀ ṣó gbàgbọ́ pé gọ́dù nàálà o, ṣó gbàgbọ́ pé gọ́dù nà ẹlẹ́lẹ́. Ṣó gbàgbọ́ pé gọ́dù nàálà o, ṣó gbàgbọ́ pé gọ́dù nà ẹlẹ́lẹ́. Ọlá ló ti kò lọ́lọ́run orúkọ rẹ̀ rẹpẹtẹ ni. Ọba bí Ọlọ́run ò sí o, kò sọ́ba méjì bí Ọlọ́run wa. Ọlá ló ti barista tó lówó lọ́wọ́.
Lórúkọ Jésù ni.
Tíyẹmí aláṣẹ My Base Records.
Lórúkọ Jésù ni.
Bá mi tọ́jú tí lọ attention.
Lórúkọ Jésù ni.
Bá mi ṣètọ́jú Spyro Freezable.
Lórúkọ Jésù ni.
Dọ́kun ọ̀làpọ̀ Femix òṣèbò àdúgbò.
Lórúkọ Jésù ni.
King David ọmọ bàbá olówó.
Lórúkọ Jésù ni.
Gbogbo MBRS DML SQ tẹ̀sẹ̀ o.
Lórúkọ Jésù ni.
Ọkọ ìyàwó ló tún gbé sí mi létí. Ó sọ pé ká má ṣe tún bá nìkan pé ká mọ̀ra máa mix ẹ̀. Ló fi wá sọ wípé Bàtàṣí.
Versace, Versace, Versace. What the one you like how you flash. It is less you no be yashi. Even though that you shaking your yashi. Hey, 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 let you body. Baby, who you trust to buy? Ọmọ yìí àgùntàn oh baby, you let me buy. Designer, designer, original tomato. Ọmọ alita baby tornado. Sọfí sọfí àgbà náà wà dé. Designer, designer, original tomato. Ọmọ alita baby tornado. Sọfí sọfí àgbà náà wà dé.